Yìí ni ìjọ yẹn mo ṣẹ̀ wá mọ̀ pé, ah, Mohbad ló sanwó ẹ̀ lọ ṣe gbé lọ síbẹ̀. Àṣẹ padà bá rà á ni wọ́n láwọn padà bá rà. Wọ́n lè má sọ fún mi náà. Ṣé wọn ké gbogbo business èmi àtọkọ mi náà kọ́ ni màá máa sọ fún àwọn náà? So she doesn't have to share that part with me if she doesn't want to share it with me.
Ok, Karimo, ó ti sọ̀rọ̀ bí ọlọ́gbọ́n.
Ẹ jọ, ẹ jọ, Mo ti round up, ẹ má bínú.
Alágàtà.
Karimo, sister mi, so you have cleared that part of the house again, and that's what you said actually, that yàtọ̀ sí ilé tó wà ní Lekki yẹn.
Mi ò mọ bí ilé Lẹ́kì ṣe jẹ́, bóyá ọ̀rẹ́ àbí wọ́n sanwó ẹ̀.
Yeah, Okay, all right, that is fine. Then before I go further, I think there was a misunderstanding, but I would like to give me that honor that to settle whatever bá ṣe bá náà ṣe settle you náà ni between Bukky Jesse and yourself. And if you give me that honor, I will sort that out.
Ẹ wo bí ṣe rí.
I'm a
Ẹ mọ̀ pé sister Confina ti bú mi dáadáa. Ṣé ẹ bá bí àwọn family mi, ṣe ń gbọ́? Even ìyá Wunmi used to say, tó bá ti pariwo tó ti ṣe, ó ti tọ́nu ẹ̀. Èèyàn tèmi jẹ́ nìyẹn.
Karimo, àwọn mú ẹsẹ̀ Ọlọ́run má tẹ ó lè.
Ẹ bá ṣe mi, mo máa mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pẹ̀ṣẹ̀. Ẹ tó sọ̀rọ̀ sí mi tó ṣe bú mi tó sì mo ní forgiving heart yẹn.
I know. I know, I know, I know, I know, 100%.
Pé Làgàtà, ẹbí tó gbé mi nínú ní lóṣù 3 tó ń raise mi, fún mi wá sí ìlú òyìnbó, mo máa pé 10 years lamẹ́ríkà. Ẹ wá gbéra, ẹ wá sọ pé mi ni mo mú lámbà wọn wá fún yín.
No, ọmọ nǹkan tó ṣẹlẹ̀, Karimo, let me ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ láàrin yẹn fún ẹ.
Wọ́n yẹ pé kò sí situation yẹn ni.
I want
Bí Bukky Jesse, màá jókòó síbẹ̀, màá tẹ sí tí wọ́n tí bí anybody dá tó máa ní.
Hold on. I want you to believe me when I say this. Somebody set that up. Mi ò mẹ́tò jẹ́ o.
Know what happened? I think somebody.
Hold on. Hold on now. Wọ́n mẹ́mọ̀ orúkọ ẹ̀ ní ó ti yẹ sí message ẹni tó.
Ti ní tó wọ́n dẹ̀ máa parọ́ nǹkan tí yóò ṣe fún bàbá dẹ̀ máa
Nǹkan tí mo ṣe sọ fún ẹ pé o fara lọ gba ọfà, ọfà yóò dẹ̀ bà ẹ́, ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Karimo, Karimo, Fracas ni ó ti yẹ, but if you do me the honor, let us sort it out and you can have a better understanding.
But she has to declare too that kò ń ṣe mi. Ah, àní ṣe
Ẹni ò bí wọn náà ò ṣe lè sọ wípé òun pé bàbá kan ló pè òun náà kò ní lè sọ bẹ́ẹ̀.
She has never said. She didn't. Hold on now.
Ẹ máa pẹ́ bẹ́ẹ̀ o.
Ẹ hold on.
Ẹ wá yẹ wàhálà kò lè ṣe.
Ẹ hold on now. Ẹ Karimo, ọmọ nǹkan tó ṣẹlẹ̀ ní pé
Pé àgbàlagbà ní àtàwọn àgbàlagbà tó wà ń bíbà, wọ́n á rí nǹkan tí mò ń try láti ṣe.
Ẹ yẹ Karimo.
Ẹ mọ̀ pé mi ò ṣe ẹ wo, ẹ mọ̀ mi, ẹ sọ pé ẹ mọ̀ mi o. Tó bá jẹ́ pé video call ni ẹ, kódà kó jẹ́ pé mo ti parọ́ mọ́ bàbá, wàláì mi ì tiẹ̀ ní parọ́. Ṣóye yín, mi ì ní parọ́. Ẹ mọ̀ mí ni, torí ẹ̀ ló ṣe jẹ́ pé wọ́n á ní à ẹ má gbèdéwájú ẹ̀, kò ní bá yín fọwọ́ sí o. Bó ṣe máa ń sọ, tí bá ń bọ̀, wọ́n máa ń panu mọ́ ni.
Ẹ̀mí yẹn ò dẹ̀ wá sọ fún ẹ ńgbà yẹn kó fi ṣe video call.
Because bọ́n ṣe raise mi, ìyá bàbá mi máa sọ pé tẹ́kù débi kú bá ń pa ẹ́, pé bí mọ́nú. À ó káre láyé níbi tó wà, Ọlọ́run á tún bá mi fọjọ́ pọ́njú ẹ̀.
Karimo, so bóyá after
Ṣé èmi, ṣé ẹ mọ̀ mí social media tẹ́lẹ̀ ni? Do you guys know me?
No. No.
No.
Kò ń ṣe kankan lẹ fi mọ̀ mí ni.
Bẹ́ẹ̀.
Ọ̀hẹ́n.
Karimo, tó ọmọ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìsìn, àwọn báyẹn máa ṣàtúnṣe yẹn láti correct gbogbo ìta bá ní láti correct. Ṣé wàá rí last one tí mo sọ?
Bukky Jesse, bí Bukky Jesse ṣe wà yẹn, ó mọ ẹni tó wá sọ̀rọ̀ fún. Mo mọ̀ pé torí pé mo retaliate, because she always say pé àṣẹ Kàrímọ́ lẹ́jọ́ tó fẹ́ wá gbé fóun, tí Kàrímọ́ bá fẹ́ gbé nǹkan wá, irọ́ ni Kàrímọ́ máa pa. Kàrímọ́ kọ́ ló sọ̀rọ̀ fún mi. Làgàtà, ọ̀rọ̀ yẹn ó da ẹbí rú. Ẹ rọra fi ọ̀nà, ẹ rọra fi ibẹ̀ yẹn lẹ̀, ẹ filẹ̀, ẹ jọ, ẹ jọ, ẹ má ẹ̀ka tí mi tún.
Okay, Karimo. Okay. But my sister, before I mute my mic, yeah, I wanna beg you in any way how you can join us to support this justice for Mohbad. Kàdébà Fàdúrà náà ṣe.
No, me, I'm not supporting anything, no. The only thing that I will do is I've just cleared myself and I've cleared Baba's part.
And the only thing tí mo máa ṣe ni pé tí bá ń rántí, kí n máa fi àdúrà, kí n máa fi ràn òkú ọ̀hún lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, kò sí problem, sister.
Jẹ́ náà dà.
Take Take it.
Ní anything. Ah, Làgàtà, ṣé ẹ like mi ni? Ẹ tún ní kí n dá sí.
No, mo ní kó dá sí. Mo kò sọ pé taba tí anything bá wà láti fi lè help wa láti get justice for Mohbad.
Kò lè ṣe nǹkan kan mọ́.
Mo anything. Máa fún yín ṣe ní
Moving forward, moving forward, Karimo, moving forward, trust nobody.
Ah, ìyá mi ṣe.
Trust nobody except yourself, your husband and your children. You don't have anybody. Kọ́kọ́ dìyẹn mú. Trust nobody because trust issue ló gbé ẹ dé ibi tó dé yìí. Because me, gbogbo bó ṣe ń sọ̀rọ̀ yìí, àgbàlagbà ni mí. There are some things you won't have to say. I know that you need to swallow. Kò ń ṣe kò, it's not a big deal, kò ń ṣe big problem. But moving forward, live your life, live your life. Any opportunity given, tó bá ti ń pray, máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀.
Mi ní ìdáríjì ẹ̀ṣẹ̀, mi ní ìdáríjì ẹ̀ṣẹ̀ kankan tí mo fẹ́ tọrọ. Ẹ má
Kò sẹ́ni tí ò ṣẹ̀ láyé o.
Mi ìṣe kankan.
Kò sẹ́ni tí ò
Ta ni mo ṣẹ̀? Mi ìṣe kankan. Ẹ má ro kankan mọ́ mi lọ́rùn.
Kò sí.
Mi ò parọ́ mọ́ bàbá. Ẹ gbé fóònù fún bàbá ni. Ẹ má rope anything mọ́ mi lọ́rùn. Kí ló tẹ̀ ń ṣe bẹ́ẹ̀? Mo ní pé ẹ gbé fóònù fún bàbá, ẹ ní kí n máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
No wàhálà.
Pé kí ni?
No wàhálà, mo ti gbọ́. No problem. You have spoken well.
Okay, Karimo, thank you for coming here.
I think she was just, Mommy come here, má bínú. I think she was just saying that in general, Ọlọ́run náà tó bá fẹ́ gbàdúrà sóhun, ká kọ́kọ́ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀.
Bro, kò sí general kankan bẹ́ẹ̀. Mi ì ṣe anybody. Ẹ mọ, ó yá, let me tell you this. Okay, tọ́lọ́run bá dáríjì mi, tí mo bá dò bá dáríjì mi nǹkan tí n bá parọ́, ìyẹn tún kọ́.
Bẹ́ẹ̀ni.
Mo ní mi ìṣàbòsí. Tọ́lọ̀ Ọlọ́run bá dáríjì mi, tí Mohbad dúró tó lóun fẹ́ gbẹ̀san, tọ́lọ́run dẹ̀ rí pé àyànfẹ́ òun ni Mohbad, tó ní ó yá, Mohbad lọ gbẹ̀san, ó parọ́. Ìyẹn tún wá kọ́.
Bẹ́ẹ̀ni.
Ó ní mi ìparọ́, ẹ̀dẹ̀ ń sọ pé kí n máa tọrọ dáríjì.
No, mi èrò tèmi sọ ní pé mi ò rò pọ́sọ́pọ́rọ̀ irọ́ o. Ṣọmọ naturally tèmi náà bá jí láàárọ̀, máa sọ fọ́lọ́run pé èyí tí mo ṣàtìyí tí mi ò ṣe.
Ẹ fìyẹn lẹ̀ láàrin èmi àtọlọ́run, ṣebí lórí life mi nìyẹn. Ẹ fìyẹn lẹ̀, torí ẹ ní bàbá wa tí ń bẹ lọ́run ṣe wà, ẹ fìyẹn lẹ̀.
Bẹ́ẹ̀ ni o. Káríwọ́ káríwọ́, my sister, sister, a máa sọ̀rọ̀ yẹn.
Ẹ má rope mi.
A máa sọ̀rọ̀. Èmi ò rò pé o, mi kẹ̀ irọ́ o, mi tó wà. Mi tó wà.
Ẹ jẹ́ kí Okay.
Mama Comfy, over to you, ma.
You have all spoken o. Ẹ ṣé gan ni, thank you for that short interrogations and Karimo, thank you, but mi ò tí wà okay ṣá, mi ò tí wà okay.
Ẹ wà òkè o, ẹ máa wà òkè.
No. Ṣó fẹ́ bú mi ni? Ṣó fẹ́ bú mi? Ṣó fẹ́ retaliate ni? Ṣó fẹ́ retaliate ni?
Kàrímọ́ lè bú yín láéláé.
Ẹ fi gbó yín yẹn sí, àwọn jó tẹ máa ń jó yẹn, kẹ́ fi sí.
Really, ṣé pé ó máa ń kó mi jẹ?
Ah, Èmi kàn máa ń wo ìyẹn máa jó bíi tẹ́lifíṣàn.
Ó máa ń kó mi jẹ? Irọ́ ni. Hey, nàwa o. Ó ga. Ẹ́ àwọn èèyàn dẹ̀ fẹ́ wọ́n fẹ́ bí ẹ lọ́rọ̀ pé anyway, olóòfẹ́ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ burúkú dàbí ẹ̀rí.
Ó ń sọ̀rọ̀ burúkú jàre, èwo lọ̀rọ̀ burúkú?
Ó ní ọ̀rọ̀ burúkú tóun tẹ̀rín, Ọlọ́run á bá wa yanjú ẹ̀.
Okay. Ó ga o.
Màmá wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣe get, màmá wá.
All right.
Hello, ẹ káàárọ̀.
Ẹ drop me, ma.
Okay.
And thank you for having me o. Thank you for giving me that
You're welcome. Thank you for your time.
Mommy Jokem, Team Lagata, Sister Coffee, thank you so much.
Báwo ni, sweetheart, take care.
Ẹ jọ máa ṣá lè sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Mọ́mí mọ́lẹ̀.
Madam Comfy, Madam
Go and play.
Yorùbá yìnyẹn, Yorùbá yìnyẹn ìgẹ́ta sí bí o.
Comfy, Ẹ jọ nítorí tọlọ́run, ṣe rí gbogbo drama yìí, ẹ má jẹ́ ká máa ṣe mọ́, ẹ má jẹ́ ká máa tanra wa jẹ mọ́.
Ẹ̀tàn ní gbogbo nǹkan tí Kàrímọ́ gbé wá. Sorry to say, ó kàn wáìnì wà ní. Báwo lèèyàn ṣe máa báyàn sọ̀rọ̀ for more than 2 hours tẹ́ni ò ní sọ pínpín, tí wọ́n tó dẹ̀ ń sọ̀rọ̀ ní, "Ah, ah, bàbá ẹ̀ sọ̀rọ̀ ní, mo ń bá yín sọ̀rọ̀ láti ìgbà ẹ̀ ṣe bẹ́yìn náà fóònù àwọn èèyàn." Tẹ bá béèyàn sọ̀rọ̀ for just 15 minutes, tí ò bá respond, tí ò bá dá yín lóhùn, ṣé ẹ ní béèrè pé, "Ah, mo ń bá yín sọ̀rọ̀ látàárọ̀, kí ló ṣẹlẹ̀?" Ẹ tún sọ fẹ́ tó lọ gbé fò fún yẹn pé kí ló mú bàbá tí mò ń bá sọ̀rọ̀ tí ò tẹ̀ respond rárá? Ẹ jọ ń torí Ọlọ́run, ẹ má yẹ kẹ́nìkan máa wá ẹ̀ wá ń bí báyìí o. Àdẹ̀má àdẹ̀wá tún pè ní ọmọ, sọ́ọ̀rì láti sọ, àtúnpè léèyàn. Ẹ jọ torí Ọlọ́run, tí ò bá lè ràn wá lọ́wọ́, wọ́n ní òṣàbò lè pè mí ṣe mí bó ṣe bá mi ni. Nobody can continue to whine us up to 11 months láti máa wá sọ same story, láti máa purọ́. Ẹ ò lè sọ kínní o. Why is she disrespecting us? Ta ló ránṣẹ́? Ta ló bẹ́ẹ̀? Gbogbo àdúrà àtẹ̀pà àti nǹkan tó ṣẹ́ lórí kíní ẹ̀, mo ti gbé Báìbù sí fún, ó máa ṣẹ́ mọ́ lára ni. Àdàbí tí ò bá mọ̀ nípa ọ̀rọ̀ Mohbad, àdàbí tí ò bá mọ̀ kú tó pa Mohbad, ò ní ṣẹ́ mọ́ Kàrímọ́ lára. Kó tó di September 12, bó ṣe sọ yẹn, Ọlọ́run á gbọ́ àdúrà yẹn, á mú wọlé àṣẹ, ó máa ṣẹ́ mọ́ lórí, ó máa ṣẹ́ mọ́ lára. What is all this nonsense? Ẹ máa click lórí platform.
Ẹ jẹ́ ká fún Kàrímọ́, ẹ jẹ́ ká fún Kàrímọ́ ní Benefit of doubt.
Benefit of the doubt. No, we don't have to go that route with her. Don't let her be coming around and be telling us nonsense. Tó bá fẹ́ wá sòótọ́ fún wa.
Mummy Mọ́lẹ̀.
Mr. Comfort, benefit of doubt oṣù wo ni irọ́ ní
Karimo is taking us for a fool. He's taking us for a fool.
What is
Kí ni gbogbo rádọ̀rọ̀dọ̀ yìí?
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ wò ó, èmi ò sinmi bíbá fún gbogbo ẹjọ́ yìí. Kàrímọ́ wá, Kàrímọ́, àwọn ò fọ́ fún ẹ. Nǹkan tó pa Mohbad làwa wá fún. Kí ló pa Mohbad? Why did you run to, why did you, ẹjọ́ torí Ọlọ́run mà, why did you run to Falana? Why did you run to him? Why were you, ẹjọ́ mà, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́, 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 ah, ẹjọ́, ẹjọ́. Kàrímọ́, àwọn ò fọ́ fún ẹ, àwọn ò dem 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 ṣe kiri kankan. Kí ló ṣẹlẹ̀ sí Mohbad? Kí ló mọ̀? Kí ló sọ fún ẹ? Ìbúra wo lẹ ti bú? Kí ló ṣẹlẹ̀ gangan? Tó bá jẹ́ àbúrò ẹ ló ṣẹlẹ̀ sí, kí ló máa ṣe? What is going on? What happened to him? Torí Mohbad jẹ́ ọmọ tálíkà. What is going on? All this nonsense that you came to talk about, you were just blabbing. Inú ẹ̀ ń bí mi. I dropped for you. I thought you wanted to come and talk, but you were saying nonsense. What is going on? What did you know about it, the case?
Calm down, calm down.
You're twisting things. Why did you, bàbá ẹ dúró náà, bàbá ẹ dúró náà, ẹjọ́, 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 ẹ dúró náà, ẹ dúró náà, ẹ dúró náà, ẹni tí wọ́n ti pàtẹ́wọ́ bẹ́ẹ̀ yẹn. Ah, bàbá, one on one, débi àti ẹ bá dúró kárí mọ́ wàá sóòótọ́. Kí ló ṣẹlẹ̀ sí Mohbad? Kí ló sọ fún ẹ? Kí ló ń sáré lọ sọ́dọ̀ Fálànà fún? Ó ṣe jẹ́ wọn ló jẹ́ ló ń sáré lọ sọ́dọ̀ lọ́ọ̀yà. Tí ò bá sí kankan bẹ́ẹ̀, why did you go there?
Running to embassy.
Èèyàn kú, kí ló sáré lọ fún?
Kí ló lọ sí embassy lọ ṣe?
Why did you take her to the embassy?
I wonder.
For what reason? Èèyàn kú, èèyàn kú.
Very rude girl.
Ah, tó bá jẹ́ àbúrò ẹni, kí ló máa ti ṣe?
Very, very arrogant.
What are you saying? You people are fucking frustrating.
Very, very rude.
Like sister, like sister. Bí Wùmí ṣe rí ló ṣe rí.
Kí ló dé?
I'm telling you.
Kí ló ṣe? Ta ló pa Mohbad? Ẹjọ́, tó ní Ọlọ́run, ẹjọ́, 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 ta ló pa Mohbad? Kí lẹ pa fún? Kí ló ṣẹlẹ̀? Ṣẹlẹ̀ pa gbogbo wa ní ẹ̀ ṣí èrè ni. Ta ló pa?
Madam Toyin Peperempe, hold on, please. Let me just quickly say this before I come down.
Nonsense, you just hear blabbing.
Let me just quickly say this before I come down.
E no go better for anybody. E no go better for
Oh, calm down. Ish,
for anybody wey beg Karimo o. E no go better for anybody o. Wey beg Karimo o. Kò ní dá fún ìyá anybody tó bá beg Karimo. Kò ní dá fún ìyá anybody. Anybody. Kò ní dá fún ìyá anybody tó bá beg Karimo. Wọ́n máa gbé ọmọ ẹ̀sìn ni. Kò ní dá fún ìyá anybody tó bá beg Karimo.
I fucking agree with you.
I follow you. I agree with you.
Èyí máa pa ni, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Kò ní dá fún aláìjẹ́ anybody tó bá bẹ Kàrímọ́.
Fucking hypocrite.
Kò ní dá fún Kàrímọ́, kò ní dá fún Kò ní dá fún yàrá yẹ.
Everybody fucking hypocrite.
Calm down, calm down.
Parọ́ fún wa. Tó wá parọ́ tó disrespect àwọn àgbàlagbà ń bí.
Calm down, calm down.
Bá fún yín, Karimo fi remorse kankan.
Fucking
Remorse. Irọ́ ló wá pa bí báyìí.
Ó mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mọ́lẹ̀ tó ṣẹlẹ̀ sí Kàrímọ́ mọ̀.
Very useless girl. Very, very useless.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
You are innocent. You ran to Falana. You ran to lawyer. You are innocent. You can imagine.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, one after the other. Táwa kan tó àwa kan fẹ́ drop, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi.
If you want to be loyal, if you want to be loyal, you loyal to one cause alone. God punish the devil. If you want to be loyal, you loyal to one cause alone.
Correct.
It for anybody. Tó bá bẹ Karimo.
Ish, Danla, Danla, Yakuri, Yakuri.
Stupid set of people.
This is what I'm going to say, yeah. Karimo, I know you're still at the comment section. I remain the inconclusive host. I beg you, come to my platform for 5 minutes. Nobody's going to interact with you. Wait, hold on, hold on, hold on, hold on, hold on, hold on. So, hold on. We listen to what you said.
Nothing like inconclusive for now, yeah.
Hold on.
Anybody tó bá bẹ Karimo, e no go better for the person.
Hold on, hold on, hold on, hold on.
E no go better for the person. Any goddamn fucking individual tó bá bẹ Karimo, e no go better for that person.
Hold on, hold on. We listened to what you said. You said you asked to call. That's the point. It's just your word against your word. You said you asked that they should give the phone to Baba. In your interview with Daddy Freeze, you said you were on the call from 8 p.m. to fucking 2 a.m. And you came to a platform when they forward by lórí.
I went down.
Anyway.
I went down.
It is well.
All right. Thank you very much.
Ó wá sórí platform, ó wá ń parọ́.
Thank you. Sherry.
Àwọn wọn béèrè lọ́wọ́ ẹ pé ṣé bàbá Mohbad ló bá sọ̀rọ̀? Ṣóun ó dẹ̀ tún correct ẹ pé kò ń ṣe bàbá Mohbad ló bá sọ̀rọ̀ torí ò gbóhùn. Ó dẹ̀ tún sọ pé ẹ
Wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, person dey talk.
Ó dẹ̀ mọ̀ wípé kò ń ṣe bàbá Mohbad ló bá sọ̀rọ̀. That calling to call is a stage one. You yourself, you know.
Say, if they ask am about medication, she go drop. Who you be?
Karimo, you know that that calling is a stage calling.
Who you be?
You know yourself.
Then they ask question. Then they ask question. This one they talk say if they ask about medication, she go drop.
Ó ní sóríire wọn tó dá wá sínú ìdánwò tó dá wá sínú wàhálà lójoojúmọ́ káàkiri.
Tó bá bàbá sọ̀rọ̀ for hours.
Ọmọ àgbàlagbà ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó ń pọ́n wọn lẹ́nu.
Ó dẹ̀ ní kankan lẹ́yìn tó ń bá
Kó lórí burúkú ọmọ àlè ọmọ játijàti. Ó wá
Má jẹ́ ṣe máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Madam Yetunde.
Wàá báyọ̀ sọ̀rọ̀ for 4 hours. Ó ní gbọ́ kẹ́ni yẹn dẹ́ náà, wọ́n dẹ̀ ló ń bẹ́ nìkan sọ̀rọ̀. Wọ́n dẹ̀ tún correct ẹ̀rọ tún pariwo pé bàbá ní bàbá ló bá sọ̀rọ̀. How dare you?
Lẹ́nu ní ẹ̀ kó má tọ̀rọ̀ bọ̀ ẹ́ lẹ́nu, kó má tọ̀rọ̀ bọ̀ ẹ́ lẹ́nu.
What is the meaning of all this?
Ó dẹ̀ mọ̀ ìpè
Ó ṣe fídíò kan pẹ̀lú bàbá yẹn kó mọ̀ pé bàbá gangan ló bá sọ̀rọ̀. Bàbá tó rí rí, bàbá tó mọ̀. Tó wá sọ pé bàbá sọ̀rọ̀, bá bàbá sọ̀rọ̀.
All right.
Bàbá ẹ̀ wo ló bá sọ̀rọ̀?
Àwọn ọ̀rọ̀ kìrọ̀ yìí.
First of all, Madam Yetunde Moimole, God bless you.
What is the meaning of all this nonsense?
First of all,
Wọ́n sọ̀rọ̀ sí everybody, disrespect Ẹ pààyàn tó ṣe tó fẹ́ jẹ́ ni ẹranko.
Èpè tó ń ṣe anybody lè ṣerú èpè yẹn. Kó tó di September Mohbad máa kọ́
O tún ní Mohbad ní infection. Ó sọ gbogbo ẹ̀ jágajàga lẹ́nu. Kí ló dé gan-an?
Ó máa pè é lọ Kàrímọ́.
Ó sọ fún Madam Jókè Mujọ ẹ̀ wọ́n ní ọmọ yóò fi remote tí ló pa káàkiri ní.
First of
Ikú tó pa ìlérí Olúwa tó ń parọ́
Àdúrà tó gbà fún rẹ̀ ó máa mọ́. Àdúrà tó gbà lórí láyé ó máa mọ́.
Tó tún gbọ́ àwọn àgbàlagbà, ó tún gbọ́ àwọn àgbàlagbà, ó ń gbọ́ wọn lẹ́nu.
Àjàbí tó bá mọ̀ ọkọ̀ pakú Mohbad ni. Kí ló dé?
Mọ́mí Mọ̀lẹ́.
Why all this nonsense?
Wọ́n parọ́ sáwọn ló parọ́ fún.
Madam
Ẹ̀jẹ̀ máa láwọ̀ ẹ̀ látọ̀rí platform
Medication.
Easton. Madam
Sọ wípé tó bá sọ̀rọ̀ nípa medication, òun máa bọ́lẹ̀. Who the hell needs you? Nobody needs you.
Ẹ jọ̀ọ́, mo fowó àtọmọdé yín lẹ́nu. Mo fowó àtọmọdé yín lẹ́nu. Firstly,
Wọ́n sọ̀rọ̀ nípa medication. Ó ní anybody tó bá sọ̀rọ̀ nípa medication kó òun máa bọ́lẹ̀. Who needs you? The little you have achieved in justice to Mohbad, was it by your help?
Easton.
Who is pecking you?
Easton.
Who is pecking who? Oníkà
I seek your indulgence.
We just come to justice for
11 months, 11 months, oníkà anybody tó bá pet anybody, tó bá ti pa bàbá Mohbad, tó bá ti, if they don kill the man, if to say they don kill the man now, anybody go dey beg. Na so he go come, na so he go come, go dey come, go dey beg everybody.
I seek your indulgence, please.
To say the man don die now, to say they don kill the man, so he go come still dey beg us.
I seek your indulgence.
Platform to say the truth. So stop accommodating her.
I seek your indulgence.
Stop calling her to come and talk on justice for Mohbad anymore.
Please, let's talk one by one. Let's talk one after the other, please.
Please, I seek your indulgence, everybody.
One at a time, one at a time. Yeah,
I seek your indulgence, please. I seek your indulgence. Thank you all.
Mr. Vengeance, yeah. One question I want to ask. One question I want to ask, and I will mute my mic. One question I want to ask, and I will mute my mic. If to say they don't kill Baba Mohbad, wetin we all for the talk now? Shey na so she go come beg us, we go come give am.
I want down.
This instance we are now, this is 2024. Kó tó ṣe èèyàn, ready for the repercussion.
Before you offend somebody, make sure you're ready for the repercussion. Before you offend somebody, think about it. If to say the man don die now, wetin we for dey talk? So na so person go come dey beg us. Wetin we dey talk? And somebody go dey open mouth, go dey beg. Which kind thing be that? Kutumo bro ba.
Senator Ishtok, thank you very much. All the panelists, thank you very much. Madam Comfy, thank you very much. Firstly, I must say, everything I'm going to say now is my personal opinion. I'm making a disclaimer. And this is not Madam Comfy opinion. It is me, Vengeance, that is speaking. Now, I have to say it without apology that I'm very disappointed that we had Karima on this platform. I've said it times with that number that Karima is useless and will be useless to justice for Mohbad. I've also supported my assumptions with evidences and assertions that Karima is as guilty as Wumi. Wumi and Karima, they were the one that kpai Mohbad. Karima played an active role in the kpai of Mohbad. How can you ask Wumi to come and say the truth that she kpai Mohbad? Is equivalent to asking Karima to come out and be talking with the hope that we are going to get a clue on resolving this issue about Mohbad case. Karima will never say anything that will implicate herself or implicate Wunmi because she knows they are like Siamese twins in the crime, terrible things. And it is high time we put an end to giving her another publicity stunt. It is very useless and inimical time. Karima will only come around to exonerate herself because she's getting fired from Wunmi team. The reason why Karima is looking for a shelter, is looking for an accommodation, is because Wunmi team and Wunmi, they have fired Karima. Karima came here to be talking trash. Karima was taking us for fools on this platform. Karima had the audacity to be saying, "Drop everybody. And me, I was the one that will be talking to some people." Who the hell is Karima in justice for Mohbad? Karima is a murderer. Karima is a liar. Karima is a conspirator. Karima is as guilty as Wunmi. Karima wanted to kill Baba Mohbad with everything. Àwọn afidàsílẹ̀ fi ogún ẹni pani, fi ogún ẹnu panu pani oní Karima. Karima left sword but was ready to use her mouth to kill Baba Mohbad. God bless you, Senator Ish. Just like you said, if Baba Mohbad had died as a result of blackmailing, what would we have been saying by now? It is not useful having Karima to talk anything or on the platform preaching justice for Mohbad. Karima will only come to finger our brains. It's not my brain, no. It's the brains of those people that do not know what has happened for the past 11 months. It's only the brains of those people that think that miracle will happen from Karima hand. Karima is like Jerusalem, and I believe, not unlike the one in the Bible, nothing good can come from Karima. Karima has stepped on the tail of a cobra by putting Baba Mohbad under the train, expecting that man to be crushed. If not because of God Almighty that rose and saved that Baba, that Baba would have been 6 feet below the ground by now. What would we be saying if that was the fact? Karima and Wumi, they were the one that planned to give this boy a very depressing drugs to make sure that they subdue his immunity, to make sure that they could pin all lies on him, to make sure that they tag him as a medically compromised individual, so that by the time they will finish Mohbad, they will have a medical point to lean on. Tell me, what was the profession of Karima, or what is the profession of Karima? Karima has said it in the video that she was the one sending antipsychiatric drugs to Mohbad. What did you think those drugs will be doing to Mohbad? Karima claimed that Mohbad said he lost memory of his lyrics. When he hit someone with hard object on his head, it was bound to have a temporary amnesia. After then, it was likely going to clear and everything, because it was just a shock to the brain at that point. After a while, it was likely going to clear and everything will return to normal. So Karima now linking statement of Mohbad To the present state of Mohbad as having mental disorder is out of the medical profession. Karimo is a killer. Karimo is a killer. Karimo is a killer. And as Karimo has played active role in the power of Mohbad, nothing tó máa ti ara Karimo jáde ló máa ṣoríire. Ègún, curse is on Karimo and her lineage. Ègún is on Karimo and her children. Every pain Karimo has caused Baba Mohbad, heaven will cause Karimo more pains than that. Karimo ò ní rọmọ gbẹjọ. Karimo ò ní rọmọ sí. Fún nǹkan tó ṣe Baba Mohbad, Karimo máa ṣòfò ní. Karimo has brought us to where we are today. The issue of Mohbad would have been a very straightforward case, but Karimo said that case to make sure that we do not see the road. If not because of God that is on our side, Karimo wanted to lead us into a forest, into a deep dungeon. So how could you not say you get a solution to a problem for that kind of person? Anybody that brings Karimo to platform is only giving Karimo a publicity stunt. That is not really acceptable in justice for Mohbad. Talking to Karimo is a distraction. Nothing good will come for Karimo. Karimo knows that if she says anything that will bring Wunmi down, she's also going down. Please, let us be wise. Karimo is a stupid person. Karimo is not smart. Let us stop presenting Karimo as a wise individual. Karimo is a lunatic. She's a moron. She's a nincompoop. She is a murderer in a cell climb. Karimo supposed to be in jail for the role she played in the pie of Mohbad. Don't let us give Karimo a publicity stunt. She deserves no recognition. She's a wicked soul. She's a devil incarnate. She's demonic. She comes from the family of the fire. And they say a lion can never give birth to a goat. Everything runs in their family. Everything is wrong with family of Karimo, including Wunmi. Ìyá wọn is cursed. The land has cursed Karimo. The water has cursed Karimo. The air has cursed Karimo. Karimo, ó máa ṣòfò ni. Karimo, ó máa ṣòfò ni. None of the people here is your dummy. None of the people here is your puppet. You are the least intelligent person. If you think you are wiser, you are only wiser playing with your ancestors and your lineage, not people like us. You are a fool, Karimo. God will punish you and punish your generation. God will punish you and punish your lineage for everything you have done in justice for Mohbad. Olórí burúkú ọmọ, kò ní dá fún ẹ, kò ní dá fún ìyá ẹ, kò ní dá fún gbogbo àwọn ọmọ ẹ, Karimo. Thank you, God bless you.
Can I speak now? Omi Coffee. So what I want to say is that Karimo ò ní ìsinmi mọ́. Spirit, I mean spirit Mohbad ó ń da Karimo láàmú. If not, kò ní máa rìn kiri bí ẹni tí orí ẹ̀ ti dàrú báyìí. Ẹ jọ, kí ló ń wá ń bì báyìí láàárọ̀ iná? Madam Coffee, ẹ má gba wúrà yìí láyè mọ́.
Thank you, Vengeance. Ẹ ṣé o, Vengeance. Thank you so much.
Ẹ má jẹ́ kí Ẹ má jẹ́ kọ́mọ yìí tẹ̀rẹ̀ sí wa lára o, Because ó ń try láti tẹ̀rẹ̀ sáwọn platforms tó mọ̀ pọ́n ń jà gidigidi fún Mohbad.
Ga o.
Ó ń try láti wá tẹ̀rẹ̀ sí wọn lára ni. Please don't let us allow her again. She is a devil incarnate. Báwo lèèyàn ṣe máa sọ pé òun bá bàbá sọ̀rọ̀ for good 4 hours láì gbọ́ píún lẹ́nu bàbá, tó dẹ̀ lóhun tó dẹ̀ tún confirm ẹ̀ pé bá bàbá yẹn sọ̀rọ̀? How on earth ló máa? Adájọ́ kẹ́m tún correct ẹ̀, ó tún ní rárá, kò rí bẹ́ẹ̀, bàbá lòun bá sọ̀rọ̀. Irú ìranu wo nìyẹn? Tó bá máa pọ̀ pé òun fẹ́ wá sòótọ́ fún wa, kó wá sòótọ́. Tí ò bá lóòótọ́ sọ, ẹjọ́ torí Ọlọ́run, ẹ má gba irú ọmọ burúkú bẹ́ẹ̀ sí orí òkè bíbá ẹ̀ mọ́, because I felt very offended this morning pé kí ni lady ń sọ, ó dẹ̀ tún control yín pé kẹ́ máa já àwọn èèyàn bọ́ sílẹ̀. What the hell is that? Karimo kì í ṣe ọmọ dáadáa. Gbogbo nǹkan tó pa Mohbad, gbogbo ẹ̀ ní Karimo mọ̀ ń pẹ̀. Gbogbo ẹ̀ ló dẹ̀ ti sọ fún wa. Òun bá búrò lọ sí Ìjẹ̀bú Òde, àwọn lọ ṣoògùn, òun bá búrò lọ sí embassy. Kí ni gbogbo nǹkan tó ń sáré káàkiri fún lẹ́yìn ikú Mohbad? Ṣé after this 11th month or going to 11th month, ṣé òun ló ṣẹ̀ṣẹ̀ máa sọ fún wa pé àwọn pa Mohbad ni? So what are we looking for? They can never tell the truth. Wunmi and Karimo, they are birds of the same feather. What do you expect from her? Please don't let us continue to have her in our platform. Stop whine. I mean, this lady should stop whining us. Kò lè continue láti máa dorí wa rú, láti máa forí wa gbára wa.
Karimo is very stupid. Please, mo ń bẹ gbogbo wa ní ẹ má jẹ́ ká entertain ẹ̀ mọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́. I don't have much to say.
Mommy Mole, let me just add to this. Yeah, the only Karimo is surprising me because that's the normal way of lying. You said you spoke to somebody from 8 p.m. So possible go buy your sọ̀rọ̀ láti 8 p.m. Títí dé 2 a.m.
I wonder o.
6 hours.
Kẹ́ni yẹn dẹ̀ má dẹ lóhùn.
And she needs to go back to Daddy Freeze and correct her narrative. She must go back to Daddy Freeze to correct her narrative.
But Olaide, hold on. The one wey pain me pass say the way Lagata take dey talk, bro. What the fuck? Lagata, you surprise me this afternoon.
Just like just like he's pampering her. Kí ni ìtumọ̀ yẹn?
You surprise me, Lagata. You fall my hand. You surprise me this afternoon. You really make I Karimo Odumi, but Lagata, you pay me gone, gone, gone. I no expect say you wey don dey this justice 6 September. You go dey use wàá máa fi ọwọ́ ọ̀tún máa pa ara Karimo. Karimo said categorically she was not under any interrogation. She went to a platform tó dàbí pé inú yàrá ẹ̀ ní Daddy Freeze. And she said Mohbad ò ní property kankan yàtọ̀ sí eléyìí, ilé tó wà ní Ìkòyí, I mean ní Lekki. And he came here and he's talking rubbish and you are indirectly accepting what she said. Okukai ṣẹ́rí justice for Mohbad yìí, ó kù káì tó fáwọn kan o. Ọlọ́run dẹ̀ ń wo gbogbo wa. Wẹ̀láì tẹ́lẹ̀ it's not be lie.
He call himself an Báwo ni ó ṣe máa wà tó máa máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Ọlọ́run wo gbogbo wa. Ọlọ́run wo gbogbo wa. Ọlọ́run wo gbogbo wa.
Sorry, I think Wesley wants to talk, right?
Prosperity with God.
Wesley, you want to go?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀. Ṣé mo lè sọ̀rọ̀?
I think the moderator should be in charge of that.
Ṣé mo lè sọ̀rọ̀?
Who is next? Okay, sọ̀rọ̀ Mommy Jokem. Go ahead.
Mummy Jókè, Mummy Jókè, tẹ́ bá ti sọ̀rọ̀ tán kí Westo sọ̀rọ̀.
Ok, ẹ ṣé gan, mo kí gbogbo yín. Firstly, because okun wóoru kéèyàn ọ̀sàmà wóoru kéèyàn náà wà rorò, mo fi calm down kẹ́pọ̀ mind yín. And I just want to ask one honest question from everyone on this panelist pé ṣé bí mo ṣe engage Karimo, ṣé mi ò engage ẹ̀ dáadáa? Torí kí sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n béèrè.
Mummy Jokem, to be honest, you tried your best.
Ẹ ní sùúrù, torí we are one big family. Mi dẹ̀ kí n sáré máa ń pick offence. I just want to know so that bóyá ń jọ mí, bóyá bí mo ṣe engage ẹ yẹn, bóyá that is not the right way tèmi máa fi engage ẹ, because mi ò really understand. That is why mo fi ń béèrè if someone can just answer me that, bóyá mi ò engage Karimo dáadáa.
You did, but she was condescending towards you. She was insulting you indirectly.
Mo mọ̀.
And that is not acceptable. She needs to apologize to you and everyone on this platform for that insult on you. We won't take it.
Mo gbé mi
See, I'm seeing we are seeing on Obama Mohbad no, normally, ma. She we see she needs to correct the narrative on Daddy Freeze. We told her and she said she's not going there. That's another insult because Baba is still getting attacked based on that nonsense interview she granted on Daddy Freeze life. I won't take that rubbish from her. Enough of this nonsense. We are not babies. Please, ma. She insulted you. She indirectly insulted we seeking for justice for the in-law.
Okay.
Are we? Ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Nítorí mi ò rí Àkànní báyìí rí, bí mo dẹ̀ ṣe ti wá rí bákànní ṣe ṣe yẹn, mo wá ń bira mi pé àbí mi ò sọ̀rọ̀ dáadáa ni, àbí báwo ni mo dẹ̀ ṣe yẹ kí n sọ̀rọ̀ ni? So mo wá ń bira mi pé ah, Àkànní.
Mummy Jókèm, Mummy Jókèm, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ dáadáa. Bí àgbàlagbà ṣe yẹ kó sọ̀rọ̀ lẹ sọ̀rọ̀, bí abiyamọ ṣe yẹ kó sọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. But ọmọ Kàrímọ̀ yẹn, ọmọ ọmọ játijàti ni, ó disrespect yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá sọ̀rọ̀ tẹ́ ń correct ẹ̀, he doesn't want to take any correction from you.
Mo ń try láti pick some facts nínú ẹnu ẹ̀ jáde látẹnu ẹ̀ ni.
He's disrespecting you. Ẹ wo bẹ ṣe ń bá sọ̀rọ̀ bí ọmọ sí ìyá bó ẹ tún kọ ní ọgbọ́n ayé, bí èèyàn ṣe máa ń báyàn sọ̀rọ̀ nínú ayé tí òun ò mọ̀.
Ẹ wo bó tún ṣe ń bá yín sọ̀rọ̀ pé ẹ má ti ọ̀rọ̀ sóun lẹ́nu. Àwọn wo ló ń sọ̀rọ̀ sí lẹ́nu? Ṣó máa sọ pé òun ò mọ̀ pé kò ń ṣe bàbá Mohbad? Wọ́n jọ stage kọ́ yẹn ni, wọ́n jọ stage ẹ̀ ní.
Mo ti rí pé mi ṣe mistake.
Kò ṣe bàbá Mohbad, ó mọ̀ pé kò ṣe bàbá Mohbad lòun bá sọ̀rọ̀. Báwo ló ṣe máa báyọ̀ sọ̀rọ̀ láti 8 p.m. títí di 2 a.m. lóru, tẹ́niyàn ò dẹ̀ ní fèsì tó ní fún ẹ ní one single answer, tó dẹ̀ keep on sórí fóònù yẹn, tó dẹ̀ ń sọ̀rọ̀ lọ gbúrúrúrúrúrúrú? Ṣé ghost ló ń bá sọ̀rọ̀? Ṣé wọ́n gbogbo òní máa wò pé ah, ẹni tó ń bá sọ̀rọ̀ tí ò tiẹ̀ respond yìí, ṣé ghost lẹ́ni yẹn ni? She knows she's not saying the truth, she's lying. Ó mọ̀.
Ṣé mà.
Wọ́n jọ ṣe ni, wọ́n jọ stage show, wọ́n jọ stage call yẹn ni. So bẹ́ẹ̀ ṣe bá sọ̀rọ̀, ẹ sọ dáadáa, 100% you right, ẹ sọ̀rọ̀ dáadáa fún.
Ṣe mà, mummy Yétúndé, ṣe mà, and Akànní, York Daddy, Ọláìdé, everybody, Vengeance, mo fẹ́ sọ pé kẹ́ ẹ ṣe sùúrù. Ṣe rí ọ̀rọ̀ gbígbé kalẹ̀, at times téèyàn ò bá ní òye dáadáa, kò ní mọ bó ṣe yẹ kó gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ ṣe sùúrù lórí Làgàtà. Mo fẹ́ kẹ́ ẹ wo wípé èèyàn kì í rìn kí orí máa mì. Mo rí i pé inú ń bí gbogbo yín gan, but ẹ jẹ́ kí a kọ́kọ́ dìímú pé one big family ni wá. Ẹ kọ́kọ́ dì yẹn mú. Ẹ kọ́kọ́ dìímú pé àwa team justice, a gbọ́dọ̀ bára wa jà. A lè ní disagreement in order to agree. Ẹ jẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jèbùrẹ́ lórí ibẹ̀ yẹn, no matter what. Ẹ ti bẹ́ẹ̀. Moving forward, mo ń try láti get time tí Làgàtẹ́n, tí Karimo wish little baby yẹn happy 5 months birthday. Mi ò rí bí get ẹ dáadáa because statements yẹn contradict ara wọn. On Daddy Freeze, she said she called in the morning to wish the little baby happy birthday. She never said she was called. Mo then try láti bring her out lẹ́nìí. She doesn't want to go to that side. And gẹ́gẹ́ bí àgbàlagbà òye tí mo ní, mo rí wípé Kàrímọ́ ń try láti sọ pé ẹnu mi kọ́ lẹ máa ti gbọ́ pé ìyá tíṣà lájẹ́. Nǹkan tí mo rí nínú response.
Mommy, Mommy Joker, In order to back that your statement, there's the last year, to back it up.
Ma.
Mo béèrè lọ́wọ́ ẹ̀, mo ní òkè kí ni nǹkan gangan tẹ́pọ̀ lè sọ, tẹ́pọ̀ nǹkan tó mọ̀, nǹkan tí Wùmí sọ fún ẹ tó pa Mohbad. Ó ní ẹ ti ń sọ, ní òun ò lè sọ ẹni tó ní kò, ó ní kò ó lóun ò ní sọ pé òun ò ní sọ pé dẹ̀ pé òun, "I'm not ready to say it," pé but you speakers, ẹ ti ń sọ already, you have been analysing it. Ó lẹ ti ń sọ already. That means she doesn't want to voice, she doesn't want it to come out from her mouth because of family whatever. She doesn't want it to come out. And that we have been analyzing it, that means we are on the right track fún gbogbo analysis tá à ń ṣe. So òun ni mo ṣe ní pé kí n bá kí n yàn pé she doesn't want to say some things, àwọn tó jẹ́ the kókó the kókó, but àwa làwa lè sọ, ó gba ẹnu àwa láti sọ, bòun ò fẹ́ sọ because of the family whatever.
Ẹ ṣe.
Family problem.
Number two, mo rí dìmú ní bíbá yìí lẹ́nu Kàrímọ́ pé Mohbad ló ní ilé Lẹ́kì. Mo ti rí dìmú. Number three, mo tún rí dìmú wípé àwọn tó ń wish Mohbad RIP mọ́lẹ̀ ní 1:15, 1:30, wọ́n right nígbà tí Kàrímọ́ bá sọ wípé wọ́n pe òun ní àárọ̀, breakfast lòun ń ṣe ní ọwọ́. So that means alẹ́ Monday ní Nigerian time ní call yẹn máa jẹ́ nìyẹn, tí ó bá jẹ́ pé ó sọ wípé òun bí mo ṣe fẹ́ put ọ̀rọ̀ yìí, tó bá sọ pé òun ṣe breakfast lọ́wọ́
Ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ jọ̀ọ́, ẹ máa bail me out nbí, ẹ bail me out. Tó bá ń ṣe breakfast lọ́wọ́ ní àárọ̀ ní Amẹ́ríkà, time wo la wà ń bí ní Nàìjíríà? Ẹ bail me out ń bẹ̀ yẹn.
Ẹ máa wà ní nǹkan bíi 12 or 1, 12 p.m. or 1 p.m. lẹ máa wà.
Ok, tó bá sọ pé 12
Àwọn ẹlòmíì máa ń jẹ breakfast 6 a.m., 7 a.m. So tó bá jẹ́ 7 a.m. ni, that means ẹ̀yin máa wà ní 1 p.m. Tó bá jẹ́ 8 a.m. lọ́dọ̀ wa ń bí, ẹlòmíì máa wà ní, ẹ máa wà ní Nàìjíríà, ẹ máa wà ní 2 p.m. So torí time àwọn Amẹ́ríkà, time wa kò the same.
In nutshell, that means Mohbad ti kú kí nọ́ọ̀sì tó débẹ̀. Nǹkan àwọn nǹkan yẹn ni mo rí bí dì mú nínú ìwọ̀nba bó ti mo mọ̀ pé ó rude sí mi náà bọ̀. Èmi kàn máa ń try láti gba nǹkan kan because mo fẹ́ fa nǹkan yọ nínú àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ bí. So nǹkan mẹ́ta yẹn mo rí bí dì mú ilé Mohbad, àti pé nọ́ọ̀sì òkú Mohbad ló bá pẹ̀lú conversation tí Kàrímọ́ nìyẹn, àti wípé ó fi proof wípé Kàrímọ́ send oògùn mental something sí Mohbad. Automatically Kàrímọ́ send oògùn sí Mohbad. So àwọn nǹkan tí mo rí dìmú nìyẹn. So ẹ jọ̀ọ́, ẹ má dẹ̀ bínú mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ calm down, ẹ jọ̀ọ́. Ṣe mọ̀ pé gbogbo ẹ̀yin ọkùnrin yìí náà ni a fi ṣe aṣọ òbora nínú justice yìí? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ calm down, ẹ má bínú sí Làgàtà. One love, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé mà, thank you so much. Thank you, ma.
Please, let me come to please. Ẹ jọ̀ọ́. God's own hurt. Do we believe that Ọmọ Ìyá will throw themselves under the bus in this kind of issue? So some of us want to sit down. Apart from, okay, we want to get information from her, something like that, yeah? Some of us believe that we can, oh my, oh, let me mute my mic, please. Let me mute my mic.
Ṣé mo lè sọ̀rọ̀ báyìí? Ṣé mo lè sọ̀rọ̀, Lady Comfort?
Ẹni sign up ní sùúrù yìí, stop, pour your mind, please. Mo fẹ́ kí mind ẹ free, jọ, torí Ọlọ́run àkànní.
Mommy Joke, no.
No, pour your mind.
Mama,
I want your mind to be free.
No.
Pour it out, pour it out.
No, This thing is so annoying, right?
Pour it out.
This thing is so annoying.
Pour it out, pour it out.
How can one béèrè question, one béèrè question lọ́wọ́
Pour it out. I will not even take offense. Pour it out.
Wọ́n béèrè question lọ́wọ́ individual yìí pé oògùn kìíní kan, ó ń sọ wípé òun máa bọ́lẹ̀. Who the hell are you? Who the hell are you? If you wanna get down, get fucking down. Tó bá fẹ́ bọ́lẹ̀, bọ́lẹ̀. Wọ́n béèrè question lọ́wọ́ ẹ, wọ́n á ń ṣe bí kìíní kan. Wọ́n rán ẹ sáàárín wa and you think we are fools? Òròbó dẹ̀ ni wá ni. You think we are fools? Wọ́n rán ẹ sáàárín wa to come and distract us. And you think we're gonna fall for that fucking nonsense? It's not gonna be possible, man. It's never gonna be possible. It's not gonna be possible. A kì í ṣe fools now. Àwa kì í ṣe ọmọ ọmọ ojú ọ̀rọ̀ lárí tó ń pera ẹ̀ lọ́lá níyọnu, ọmọ ìjọbẹ̀rí tó ń jọbẹ̀ sáyà. Wọ́n ní abúdé baki yàrá ṣe da Allah da Annabi for God's sake. Wọ́n ní da iska. Da iska kawai. Da iska kawai. Da iska kawai. Da iska. Ya bude baki yana ce wani da Allah da Annabi.
Hankali, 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 mai gida, hankali, da Allah, hankali.
Saki jikinka, saki jikinka.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀ báyìí? Ẹ ló gbogbo lé, ṣé mo lè sọ̀rọ̀?
Ó yá, ó yá, you can talk now.
Lady Comfort, bẹ́ẹ̀ ṣe jẹ́ ń gbàpò títí láì fídíò yìí, ẹ mọ̀ wọ̀rí mínú díẹ̀ mú yín ni màá wá bá yín. Ṣé ó rí Kàrímọ́ àti Làgàtà àti mọ́mí tó wà lórí live video tó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn, mi ò nídìí láti drag anybody. Energy tí máa lò lórí wọn, máa lò lórí ẹ̀. Kàrímọ́, tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń gbìjà rẹ̀, mo máa ń fi kọ́nàkọ́nà gbìjà rẹ̀. Ó ní ṣí oríire. Wàláì, inú ìbànújẹ́ tí bàbá Mohbad wà, wà wà nínú ìbànújẹ́ yẹn títí ayérayé ni.
Àṣẹ, àṣẹ.
Ayé ẹ máa bàjẹ́, ayé ẹ máa pokúlùmùsù, wà á kú tògótògó bí lè rí Olúwa ṣe kú tògótògó. Ó ní rògòlò Kàrímọ́.
Àṣẹ, àṣẹ.
Kò ní yí ọ́. Tá rán ọ wá? Àwọn wo ló rán ẹ wá?
Àwọn wo ló fi ṣe ogun rẹ tó ò mọṣẹ́ kan tó wá joyè ọmọ orogun tí ò mọ̀ pé omi gbóná lélẹ̀ má jẹ́ kí orí bọ̀ wàá ṣí òfò Kàrímọ́. Ó dùn mí pé Lady Comfort tètè gbé mi wọlé. Lady Comfort, ẹ disappoint mi, ó ò ní ṣí oríire. Àwọn tá a ti wà nínú justice for good 11 months tá a ní ojú.
Oya, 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 oya. Hurry up, hurry up, hurry up. Network, don't do this.
Kì í mọ ìbéèrè àti èsì tó yẹ kó o fi dáhùn fún ìbéèrè, ó máa ṣòfò ayérayé ni. Ìwọ lórí burúkú ọmọ yìí, ìwọ ń sọ̀rọ̀ kọ́, ṣé kọ́ nìkan là ń sọ nípa ẹ̀ ni? Ṣé o ti gbàgbé ọ̀rọ̀ tó sọ lọ́dọ̀ Daddy Freeze ni? Ọ̀rọ̀ tó dojúrú lójú ẹ̀ níyì tó fi ń lẹ òkú àṣìta ní bàbá Mohbad. Kàrímọ́, ìwọ ló kọ́ sí ẹ̀, ìwọ ló kọ́ sí ẹ̀. Ṣé lórí burúkú ni ẹnì àbó ti gbàgbé ọ̀rọ̀ tó sọ ni? Ṣé o ti gbàgbé ọ̀rọ̀ tó sọ ni? Gbogbo ìṣẹ̀dá tẹ́ gbomijó lójú wọn lórí ọ̀rọ̀ Mohbad, Kàrímọ́, wàá sunkún dojú alẹ́ ni, ò ní rèèyàn rẹ̀.
Àṣẹ, àṣẹ.
Ò ní rèèyàn rẹ̀. Wàá sunkún lórí ọmọ, wàá sunkún lórí iṣẹ́, gbogbo tó bá dáwọ́lé, Kàrímọ́, kò ní yọrí sí rere fún ẹ.
Àṣẹ, àṣẹ.
Ó kọjá yẹ fún platform tó wáyé, o tún wá fẹ́ wá sórí platform Justice for Mohbad, ó ò lè respect ara ẹ. Ṣé lórí burúkú ni ẹni bó o ṣe ń gbomijé lójú mi lọ́wọ́lọ́wọ́ yìí, Ọlọ́run á gbomijé lójú ẹ. Ìwọ lórí burúkú yìí, apology wo ló fẹ́ fún bàbá Mohbad láti ara àbùkù tó ti fi kọ́ bàbá Mohbad lórí social media? Ó ti gbàgbé ọ̀rọ̀ tó sọ lórí Daddy Freeze. Ó ní wípé ìwọ ò tiẹ̀ mú ẹ̀ṣẹ̀ tí Mohbad ṣe bàbá Mohbad, pé bàbá Mohbad ò like bàbá Mohbad, pọ́mọ yẹn ti kú tán, bàbá Mohbad ò ti like ọmọ ẹ̀. Ó ní ó pé bàbá Mohbad ò bẹ̀bẹ̀ yìí pé kọ́ má tí ì sin Mohbad, pé bàbá Mohbad refuse láti lọ sin Mohbad. Ìwọ lórí burúkú ọmọ yìí, ìwọ aláyé bàjẹ́ yìí, ọmọ ìrankíran tó ò tí léere wá, ọkọ̀ tó wẹ̀ wáyé, ó ṣe mistake ni, ó ṣe mistake ni. Kàrímọ̀, ó tiẹ̀ wá rò ó, ta ló rẹ wá síbi bàtà ló bẹ̀, ta ló need information ọ̀wọ́ ẹ̀? Kí ni reason tó ṣe sáré gbé Wùmí lọ sọ́dọ̀ Yẹmi Fálànà? Kí ni reason tó ṣe sáré mú Wùmí lọ sí embassy láti fi mú Wùmí kúrò ní Nàìjíríà tí ó bá ní nǹkan tẹ́ ń cover? Àbọ̀ ti gbàgbé pọ̀ sọ lórí Daddy Freeze wípé o máa ń send oògùn sí Wùmí. Oògùn wo ló ń send sí Wùmí, Kàrímọ́? Ṣé ní Amẹ́ríkà tó ti ń ṣe nurse, dókítà ò ní check kó tó fún ẹ ní any medicine or any injection? Did you go to Nigeria to go and check Mohbad, bóyá Mohbad ọpọlọ ẹ kò wà òkè àbó wà òkè kó tó máa send medicine sí Nàìjíríà? Ìwọ criminal olórí burúkú tí gbèsè ayé ò ní lójú tì mọ́ ẹ̀. Àbó ti gbàgbé ọ̀rọ̀ tó ń sọ nípa bàbá Mohbad ni? Òun ló pọ̀ mẹ́. Olórí burúkú ìyá tó bí ẹyẹ náà, ó gba fóònù. Èmi rèé o, èmi náà ti lọ Nàìjíríà báyìí o, èmi náà ti lọ Nàìjíríà báyìí o. Olórí burúkú ìyá ẹ ralẹ̀, wọ́n ti rí nǹkan burúkú mọ́ bẹ́ẹ̀. Ìwọ òralẹ̀ yẹn wá talẹ̀ yẹn fún Mohbad. Point wo la nídìí látọwọ́ ẹ̀? Information wo la nídìí látọwọ́ ẹ̀ tó fẹ́ ràn wá lọ́wọ́? Kí ló fẹ́ gbé fún wa tó fẹ́ yàtọ̀ sí rọ́? Lọ́jọ́ kìíní àná tó lórí burúkú má jẹ́ kó bàjẹ́ tó bú ẹ, mo máa bọ́ta, mo máa gbìjà ẹ̀. O wá fẹ́ wá sórí platform yìí, ó tiẹ̀ lè respect ara ẹ̀. Any confession you want to do, do it on your platform. Ó ṣe máa ń ṣe live video, àbọ̀ kì í ṣe live video? Ó lè sọ nǹkan tó bá fẹ́ sọ níbẹ̀ ni. Ó wá ní kọ́ máa rope ẹ. Nàìjíríà ni Ṣé o wà bẹ́ẹ̀ gbà tí Mohbad kú ni? Ṣé o mọ̀ gbà tó pe nọ́ọ̀sì ni? Ṣé o mọ̀ bá abẹ́rẹ́ tí nọ́ọ̀sì fún ni? Ṣé o mọ̀ gbà tó rush Wùmí lọ, tó rush Mohbad lọ sí hospital àti gbà tó gbé padà wá sílé ni? Ìwọ lórí burúkú, ọmọ ọmọ ìran kíran ẹ̀, ó ní jèrè ayé. Àwọn tó rẹ̀ wá síbẹ̀, ẹ máa jọ ṣòfò ni. Kàrímọ́, gbogbo tó ń dùn ẹ̀ nínú máa dìbànújẹ́ fún ẹni. Bọ́mọ aráyé ṣe bọ́ bàtà bànújẹ́ sẹ́nu ọ̀nà fún bàbá Mohbad náà lọ ṣe máa bọ́ bàtà bànújẹ́ sẹ́nu ọ̀nà fún ẹ. Ta ni ò dẹ́ṣẹ̀? Ta ni ò ń ṣẹlẹ́ṣẹ̀? Wọ́n ní kó máa tọrọ dáríjì, oníkọ́fì yẹn lẹ pẹ̀lú àtọ́lọ́hún. Mohbad ó máa pè ẹ́ sọ́dọ̀. Kàrímọ́, Mohbad máa fi ẹ́ rẹ̀. Mohbad máa fi Wùmí rẹ̀. Ó fi bàbá Mohbad ṣe lórí social media. Ìwọ wá sọ yípa wò ní parọ́. Tí o bá ń ṣe ìfẹ́ Ọlọ́run àti àánú tí bàbá Mohbad rí gbà, ó yẹ kí màá yẹn, ó yẹ kọ́tà ẹ̀ ti kú. Abo ti gbàgbé bóyá ń sọ̀rọ̀ lórí live video ní Instagram ni? Abo ti gbàgbé bó ṣe yẹ̀yẹ́ bàbá Mohbad ni? Ní tójú ẹ̀ ò tó kárí mọ́, ní tó sí níbẹ̀, ní tó mọ nǹkan tó ṣẹlẹ̀. Lẹ́ẹ̀dì kan fọ́ béèrè lọ́wọ́ ẹ̀, ó ní wípé ẹ àwọn tó ń ṣe justice for Mohbad gan, nǹkan tí wò ó mọ̀ wọ́n ti ń sọ. Nígbà tó o mọ̀ pé o mọ̀, kí ló dé tó bọ́ síta tó tàbùkù bàbá Mohbad? Kí ló dé tó ní bàbá Mohbad ló pa ọmọ ẹ̀, tó dẹ̀ mọ̀ pàbùrú ẹ̀ ló gún ọmọ lọ? Nǹkan tí Kàrímọ́ tí nǹkan tí Wùmí máa lọ rà tó ti kọ́kọ́ yìn jẹ́ ti ọmọ ọlọ́mọ. Ṣé o ṣe test fún Mohbad ni? Ó wá ní ẹ wọ́n fi dìbọn jàn lórí, wọ́n fi kinní kan jàn lórí, orí ẹ ti burú. Ìwọ lọpọlọ rẹ máa yí tó ò ní mọ tó ṣe mọ́ nínú ayé.
Àṣẹ.
Kàrímọ́, àwọn ọmọ ẹ máa dọmọ lọ́mọ. Ìwọ náà, oúnjẹ ọmọ ò ní tọ́ sí ẹ, ó máa korò lẹ́nu ẹbí ewúro làgbà yìí ni. Oúnjẹ ọmọ ò ní tọ́ sí Wùmí, ó máa korò lẹ́nu ẹbí ewúro làgbà yìí ni. Liam tó gbé lọ́wọ́ yẹn ló máa ṣekú pa. Liam tí Wùmí gbé dání ló máa ṣekú pa. Torí gbogbo wa la mọ̀ pé Mohbad òkú ikú ta ikú inú ilé ló kú. Àwọn wo la tọ́kọ̀, àwọn wo la tọ́nà Wùmí nínú ilé? Ẹ̀gún ọmọ ọlọ́mọ, ẹ gbé lọ sí hospital the right time. Ẹ tún wá pé nọ́ọ̀sì, nọ́ọ̀sì ní òun ò sí nílé, ẹ tún wá dúró de nọ́ọ̀sì. Kàrímọ́, ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ò bẹ̀rù ọjọ́ tó máa kú, tó nílé gbapá, tó nílé gbẹ̀sẹ̀. Kò sẹ́ni tó bẹ̀ tó ní pé kò sọ̀rọ̀. Torí gbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú gan, gbogbo ọ̀rọ̀ tó sọ fi dọ̀rọ̀ rú ni. Kò sọ̀rọ̀ tó sọ tó help wa lórí justice for Mohbad. Tó yẹ pé lóòótọ́ lẹ́ ń wá justice for Mohbad, nígbà tó gbé ẹ̀bùrú ẹ lọ sí ọ̀dọ̀ Yẹmi Fálànà, ikú tó pa Mohbad ló yẹ kí Fálànà ṣiṣẹ́ lé lórí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwọn tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ṣe báwọn lẹ̀ ń gbélé competition. Olórí burúkú onípọ̀mọ́ sẹ́nu ẹ̀ńtà Amẹ́ríkà ògbé tó ní ń wà lamẹ́ríkà. Ìwọ tẹ́pẹ́ nǹkan tó máa fi rọ́ justice for Mohbad, ó dúró díẹ̀ lẹ́nu ọ̀nà, ò tí ì gbé package ẹni wù kárí mọ́. Nítorí máa fi dín justice for Mohbad, ó ń dúró díẹ̀ lẹ́nu ọ̀nà kó lọ receive package ẹni. Ẹ̀yin olórí burúkú ìrankíran ẹ̀, ó wá ní kó máa bring àwọn èèyàn down. Ẹ leave Lagata, leave mọ̀mí kínní kan yéé bébébé orí àyìn fight ẹni. Ta ló send investigation sí ọ? Ta ló sọ pé kí wọ́n ṣe marriage ní bíbá yìí?
Zainab, please excuse. Please, can somebody drop? I want to bring Mommy Rich Grace up. Mommy Rich Grace.
Ta ló sọ pé kí wọ́n ṣe marriage ní bíbá yìí, kí wọ́n bá wa jẹsẹ̀ mọ́?
Let me come down.
Ta ló ní kó wá jẹsẹ̀ mọ́ bíbá yìí? Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ tó fẹ́ sòótọ́? Èmi ò ní ọmọ gbìjọ ọmọ yẹ mi ní ọmọ dúró tọmọ yẹ ọmọ yẹ ẹni lọmọ yẹ.
Please power tap o.
Kí bàbá Mohbad wọ́n wá ní pé má sọ bẹ́ẹ̀, Ó bá bàbá sọ̀rọ̀, ó ní àwọn náà say that. Wọ́n tún kọ́ ẹ̀ tẹ́ pé lọ sọ́dọ̀ Daddy Freeze kó lọ clear ẹ̀. Ó ní wò lè lọ sọ́dọ̀ Daddy Freeze. Ta ló bí ẹ? Ó máa pàṣẹ ayé ni. Wàá parẹ́ máa yé mu. Wú Karimo àti Wùmí, ẹ máa parẹ́ máa yé. Tí máa ní mo sọ gbogbo ọ̀rọ̀ tó sọ lọ́dọ̀ Daddy Freeze, ẹlòmíì ò ní lè sọ̀rọ̀ bíbá ẹ̀. Ó wá sọ̀rọ̀ nípa kọ́ nìkan. Ṣé kọ́ nìkan ló fi dá justice for Mohbad rú ni? Ṣé kọ́ nìkan ló fi dá justice for Mohbad rú? Ẹ̀yin olórí burúkú, ìran tó yẹ, ìran tí ò yẹ kéèyàn máa pàdé yìí. Ibo ló ti fẹ́ ṣe pepper dem? Orí platform justice for Mohbad ló ti fẹ́ ṣe pepper dem for àti justice. Ó lè ṣe pepper dem lórí platform ẹni. We don't welcome here. Ó wá yẹ ìtò tó máa ṣe yín náà nìyẹn. Ẹ máa pariwo, ẹ máa pariwo lórí àwọn wo ló fẹ́ máa sọ̀rọ̀? Tó fẹ́ ṣòfò ni? Ó fẹ́ ṣòfò ni? Wọ́n wá ń bring àwọn tá a ti wà nínú justice for Mohbad for how many months? Pé bóyá òun tẹ. Ó ní sóríire. Oníwò ní lórí platform Bukky. Ṣé Bukky Jesse ó invite ẹ̀ ní àbò bí ẹ̀ pé kó wá sórí platform mi? Abilẹ̀ kan fọ́ bẹ́ẹ̀, ó wù ẹ̀ ló wà. Tó bá wá fẹ́ sọ̀rọ̀, sọ̀rọ̀ bí ọmọ onílàkàì. Oní àgbàlagbà lọ tọ́ ẹ. Tágbàlagbà bá tọ́ ẹ, wà mọ bó ṣe ń behave. Èmi tí mo bẹ sọ̀rọ̀, àgbàlagbà ló tọ́ mi, mi ìgbé lọ́dọ̀ ìyá mi. Àgbàlagbà ló tọ́ mi, ọmọdé tọ́ mi, ọkùnrin tọ́ mi. Mo dẹ̀ mọ bẹ́yẹn ṣe máa ń fọ èsì. Wọ́n ní kò béèrè fún dáríjì ẹ̀ṣẹ̀. Tí n bá fẹ́ gbàdúrà lára, Ọlọ́run dáríjì mi ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ kọ́kọ́, èyí tí mo ṣẹ̀ bàbà, èyí tí mo fẹnu dá, tí mo fojú dá, tí mo fara dá, Olúwa fàwé ẹ̀ṣẹ̀ mi ya. Má torí ẹ̀ṣẹ̀ mi kò fi dínà rẹ̀ mi. Ká ní ò ń béèrè fún dáríjì ẹ̀ṣẹ̀? Ó wá ní kó fi yẹn lẹ́pọ̀ lọ́lọ́run ọba. Ìwọ tọ́lọ́run ọba ti tilẹ̀kùn àánú mọ́, ìwọ tọ́lọ́run ọba ti tilẹ̀kùn àánú mọ́, bó ṣe ládùúrà gan kò lè gbà. Ó ń ṣe sẹ́yìn ẹ̀ṣẹ̀ ni, nítorí ṣẹ̀dá Mohbad ò ní forí díẹ̀, ìṣẹ̀dá alọ́ba ò ní forí díẹ̀. Wo lórí burúkú, ọlọ́wọ́ dúdú bí ọwọ́ bọ́ọ̀lì, ó fẹ̀kẹ́ gbẹ̀ngẹ̀tẹ̀ gbẹ̀ngẹ̀tẹ̀ bí kéńgbé. Olórí burúkú, conscience orí burúkú wo ló ń jọ́jì ẹ̀? Ìwọ tó sì máa ya wèrè, tó máa confess lójú ayé ẹ̀. Ṣe báwọn ọmọ nìwọ náà bí kalẹ̀? Ṣé o gbàdúrà kó ṣòwò lórí ọmọ kó má jèrè ọmọ? Ṣé o gbàdúrà kó ṣòwò lórí ọmọ kó tásìkò tó yẹ kó jèrè, káwọn ọmọ náà kó wá fòsàn lẹ́kọ̀ọ́, kó kú lójú ẹ̀mí ẹ̀? Gbogbo abiyamọ ló ń gbàdúrà pé má jẹ́ kó ọmọ fi mí lẹ́sàyé. Odidi ọmọ 26 years, láì ṣàìsàn, láì ṣàárẹ̀, ìgbà tó fìdí ìbọjọ Mohbad lórí kó máa gbàbẹ̀ kú. Ó wá tásìkò tọmọ yẹn máa tó yẹ kó máa jọrọ wàhálà ẹ̀. Olórí burúkú, àbúrò àbí ìpa bí ọmọ tí ìyá ẹ bí sílé ayé, ó wá ṣekú pọmọ ọlọ́mọ. Ọlọ́run á gbomijé lójú ẹ̀, Kàrímọ́. Ọlọ́run á gbomijé lójú ẹ̀. Apá ẹlẹ́kùn ọ̀sán alẹ́, apá ẹlẹ́kùn àárọ̀, wàá sunkún òní rẹ̀yìn rẹ̀. Iṣẹ́ ẹ̀ máa dìṣẹ́ mọ́ ẹ lọ́wọ́.
Ìyá Ìbàdàn, ní sùúrù. Ìyá Ìbàdàn ti fàájà o.
Ìyá Ìbàdàn, thank you. Lọ́mú mi, lọ́mú mi. Mo mọ̀ pé mo ti èmi gan ti ṣẹ̀ mo ṣe wà and I'm ready because àwọn èèyàn wà tán fẹ́ nà mí, I know, but ẹ má bínú, mo máa bẹ̀ yín.
Ẹ wá o. Ẹ wá o, ẹ wá. Ẹ̀yin gan lèmi gan wá fún. Ẹ jọ nítorí Ọlọ́run, ẹ̀yin mo wá fún. Ẹ̀yin tí ẹ lọ gẹṣin dóyàn mọ́lé, wọ́n wá dóyin mọ́lé. Ẹ wo bí ọmọ yẹn ṣe bẹ́ẹ̀ ṣe fún ọmọ yẹn láàyè níbẹ̀ yẹn. Ẹ dẹ̀ fún ní chance. Mo dẹ̀ ń send request sí yín bóyá bẹ̀rẹ̀ báyìí, ẹ gbé mi. Ah!
Kí ló dé tí ológo lo ṣẹ́ wá fún yín ní Mummy Coffee? Ẹ dẹ̀ fún ní chances, ó dẹ̀ ń control yín bẹ̀ yẹn, ó dẹ̀
Gbomijẹ́ lójú mi lọ́sẹ̀ Kàrímọ́, Ọlọ́run á gbomijẹ́ lójú ẹ̀.
Ẹ jọ.
Ọlọ́run á gbomijẹ́ lójú ẹ̀, ò ní jẹ́. Èmi tí mo ti rí ìlú lórí ọ̀rọ̀ Mohbad, ò ní ṣe oríire.
Madam Comfort, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kí n máa lọ.
Ẹ jọ, mo fẹ́ gbé Westo wọlé padà.
Madam Comfy, ẹ jẹ́ kí n sáré sọ̀kan tí mo fẹ́ sọ kí n tó bọ́lẹ̀.
Yes ma. Ẹ jọ, ẹni ẹ jọ, ẹ kì í. Ẹ máa sọ̀rọ̀ mà.
Ok.
Kem.
Mo kí gbogbo ilé.
Ẹ ṣẹ̀ wá o, ẹ ṣẹ̀ wá o.
Mo kí gbogbo ilé pátápátá. Mo kí gbogbo ilé pátápátá. Mo ń láti fi kíkí yẹn bẹ̀rẹ̀ so that a lè jẹ́ kí spirit mi wálẹ̀. Mo ń béèrè, mo ń sọ bí mo ṣe jókòó yìí pé, ah, why am I a Christian now? Question tí mò ń béèrè lọ́wọ́ ara mi nìyẹn. Everybody on the platform ni mo kí pátápátá. Why do I have a little bit of Christ in me? Nítorí kékeré Kristi nínú ènìyàn kò ṣeé fọ̀bẹ bù. Bá ṣe ju Zainab lọ. As God lives and his spirit, n bá ṣe ju vengeance lọ. N bá ṣe ju Ishtok lọ. But that small small Christ, mi ò sọ pé mo pé o, because mo ń bẹ Ọlọ́run wípé Olúwa fi àánú ẹ gbà mí wípé nígbà tí ayé ìbá máa kọjá, nítorí mi ò rí ìgbà kankan nínú ìrìn àjò ayé tí mo lè máa nawọ́ pé, ah, ayé yìí ló dùn bẹ́ẹ̀. So I am doing everything as much as can be made possible to have myself guarded that I can end my journey in Christ. Ó wá lè jẹ́ wákàtí tí mò ń bínú yẹn ń wá ní Jésù ó fọn ìpè kí wá ní wíwá ayé mi reason tí mo, but I wish I don't have that little Christ in me today. Mo ti ń type àwọn kankan tó jẹ́ wípé tó bá dúró. Number one ni wípé báwo ni Kàrímọ́ ṣe dé ibi báyìí? Báwo ló ṣe wá platform mi? Because I just came ni mo wá gbọ́, mo bá ọmọ mi tó ń sọ̀rọ̀ lọ́wọ́. I will call him my son because tí nǹkan bá ti dá a láyé, gbogbo èèyàn ló máa ń darí sí wípé nǹkan tó dáa ni. Ọlọ́run á jẹ́ kí gbogbo nǹkan wa ó máa dáa. I met Akànní talking. N tó bá fi wá lè jẹ́ kí Ishtok lè fi bínú bá yẹn, á jẹ́ pé ojú òpó ti dàrú ni. Mi ò mo tún bá somebody else that's Yetunde, the same thing, vengeance, everybody. My question is, how did Karimo get here? Ó wá yẹ kí nǹkan kan wà tó yẹ, because mo ń wò ó pé, well, this is Comfy's platform. Number one, ẹ wèrò níbí, at least guest wa ó ti wọ 1,000, like ti wọ 127. Báwo wá ní FYP ṣe máa jẹ́? Á jẹ́ pé nǹkan kan wà. Aside from that, the truth of the matter is this, wípé a wà sensitive ni. Ọ̀túnla ni corona. Wọ́n á ní àwọn tó kù, the remnants, wọ́n á ní ẹ jẹ́ káwọn ó dà wọ́n lédè rú. Gbogbo ibi náà ti dé. Ẹ̀yin ò tí ì gbọ́ tẹ́ni ọmọ ológo bó ṣe ń sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni. Ẹ ò mọ̀ pé ń ba àwọn èèyàn ni. Ẹ rò pé Adénìkẹ́ kẹ́ ṣàdédé ṣubú, ẹ̀fún fún ni èdè ń dì. Kí gbogbo àwọn tó dúró kí wọ́n dúró re, kí dà wọ́n má bàa fà wọ́n lulẹ̀. Mohbad came láti wá gbé ọ̀pọ̀ ṣubú, láti wá gbé ọ̀pọ̀ dìde ni. I said it before lọ́dọ̀ ọmọ mi Jókèm níjọ́ kan. So kẹ́ni tó dúró kó dúró re, kó má bàa tọwọ́ ọ̀dà ṣubú. Spirit Mohbad ti bu, ó gbóná jù. Bí Jésù bó ṣe jà fita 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 fita, òun ló ṣe fi dá kí ẹni tó dúró kó wà ní ìmùye. Kí ni Kàrímọ́ gbà débí? Kí ló wá ṣe? Lọ mo ti ẹ padà sí ìdí fídíò kan tí mo ṣe 4th of December 2023. Nínú fídíò yẹn, please go back to it. That's why I don't like live stream, torí èmi ò mọ bó ṣe ń ṣe screen máa lọ kókó pamọ́ síbì kan. I do more of video.
Nínú fídíò yẹn, babaláwo wọn lọ́jọ́ tí Mohbad ti ké jáde ló ti sọ fún wọn pé ẹ ti ṣìṣe, àṣírí gbogbo yín ló máa tú. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni káwọn ó ṣe. Ó ní kò sí ṣíṣe, tẹ́ ẹ pa yìí, gbogbo àṣírí yín ló máa tú, gbogbo yín pátápátá tí ọwọ́ yín wà ń bẹ̀, ẹ gbọ́ sí ni. Ó sọ fún wọn bẹ́ẹ̀ ní gbogbo bí tó ti lọ béèrè ohun tí wọ́n bá bọ̀ nìyẹn. The only thing tó wá sọ ni wípé kí làwọn máa ṣe? Wọ́n ní àwọn á dà bí ọgbọ́n, ẹni tó máa dúró bí agbẹnusọ. Wọ́n ní pé àwọn ò ní jẹ́ káàrin òun ogun.
Ìjọ, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ fún mi lórin, orin bí orin kìíní ọpẹ́, ẹ fún mi lórin.
Hello. Ẹ jọ, ẹ bá mi mute Westo. Let me finish what I'm saying. So now, wọ́n gbé bàbá Mohbad kọ́kọ́ bí ẹni èérí pẹ̀lú ẹ̀ náà. Ọlọ́run dẹ̀ sì gbé àwa kan dìde ká dúró tì ó wá kú gẹ̀ẹ́rẹ̀ ká wọnú ògo. Abẹ́ ẹ̀gbọ́n, nígbà tí Múyìwá kọrin ni lórí platform Latisne wípé àwọn dúpẹ́, àbí kí lórí yẹn, ẹ̀yin tẹ́ wà live ẹ̀, wípé we have done second autopsy, we are expecting. Wọ́n mọ̀ pé idà ti ń súnmọ́ àwọn, wọ́n wá wábi tó máa sọ ẹrù kalẹ̀ sí. Ṣé ọ̀dọ̀ wa ló yẹ kó jẹ́ kù? Àwa tó kù àpọ̀ mọ́, but we will stand to the end. A máa dúró dé òpin. Àwa tó kù, a máa dúró dé òpin ni. Christ that Karima came here and began to dictate according to what everybody has said. We are nearer the result than can be imagined. Wọ́n tún rán jáde ní wípé kó lè wá ṣe kíni, kó tún wá dá rúdurùdu lẹ̀, ká máa hate on Comfy, ká máa hate on Lagata. Lagata, mo lè ṣaláì má sọ ti dá mi lójú wípé because, I mean, láti ilẹ̀ ó ẹ lọ fúra, ẹ lọ fúra, kò wá yẹ ká máa pèèyàn lọ́mọ olè ó máa gbẹ́ran ọmọ ẹran jó. Whatever your intention, you would have done that on your own platform. Ká kúkú máa subscribe sí pé okay, that is what you have been known for. Whatever, kò sí nǹkan rẹ̀ kan tí Kàrímọ́ fẹ́ ṣe fún wa nínú ìrìn àjò yìí, nítorí inú ìmùlẹ̀ ni wọ́n wà, inú ìmùlẹ̀ ni wọ́n ti mọ ohun tó máa ṣe wọ́n. She is only just around to come and unsettle us and the peace. Ẹ̀yin ẹ wo oore irú àwọn nǹkan tó ti máa dálẹ̀ lọ́sàn-án yìí nínú ayé gbogbo àwọn èèyàn. Ẹni tó ti sunkún ti sunkún, ẹni tó ti fi ṣẹlẹ̀ ó ní tí mò ń ṣe. Suddenly when it come, ó ní tóníkàlùkù ti máa gbọ̀n, tó máa vibrate, tóníkàlùkù máa pariwo. They just want to upset us so that we will not be gathered together. Níwọ̀nba kékeré wa tó kù àpọ̀ mọ́ àwọn tó ti lọ ti lọ. They are regretting it, but wọn ò mọ bọ́n ṣe máa padà wá. Ó wá ku àwa wá ní ẹ lọ tú wọn ká wípé àjà wọn fẹ́ okay, because kò sí àmàmà tí ò bá jẹ́ wípé a mọ̀ wípé there is a motive, àti màmá fojú burúkú wo TikTok Comfy, àti máa kà wípé anti justice ni tó fi lè gbé Kàrímọ́ wá. We will not look at you like that. We are one because they know that you are the one that is pressuring you and Bukky Jesse. You will come with videos, you will come with everything. Ó wá kú gẹ̀rẹ́ gẹ̀rẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Karimo cannot say anything down. Kò tí ì mọ́ lọ́rùn ni, kò ní sọ nǹkan kan. Ẹni tó rí nínú ìran, ó ní pé wọ́n dúró lórí staircase. That person has said that a long time. Let me tell you today, Wùmí wà nísàlẹ̀, Kàrímọ́ wà lókè. Kàrímọ́ ló ń tú jáde. They know what they are doing. Gbogbo nǹkan tí wọ́n ṣe pátá ní Kàrímọ́ mọ̀ ń pa ẹ̀. Wọn ò dẹ̀ déédéé ṣe láì kò sí ìmùlẹ̀. Wọ́n ń lọ ni o. Ẹ jẹ́ kí wọ́n máa lọ, kò sí, ẹ jẹ́ kí wọ́n máa lọ. Ìrìn àjò ọlá ló yẹ kí gbogbo wọn máa sọ, ká máa gbàdúrà bí Ọlọ́run ṣe máa ṣàṣeyọrí ẹ̀. Ìrìn àjò ọ̀túnla, bá a ṣe máa ṣe tí ó fi máa jẹ́ pé àti ẹ̀ máa ní relief díẹ̀, relief díẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó tún ṣẹlẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó tún ṣẹlẹ̀ mọ́. Please, any one of us that are remaining, Kàrímọ́ kẹ̀, Kàrímọ́, tó bá jẹ́ pé bàbá Mohbad ti kú, Kàrímọ́ ló pa nǹkan fẹ́ nìyẹn. They want to kill her, I mean kill him, kán má bàa ríbi lọ. Ṣebí ẹ gbọ́ nígbà tí Honourable York tó ń analyse ẹ̀ ní between 13th and 16th, I mean and 19 or whatever, kan tó gbé Mohbad jáde. Ìrìn tí Kàrímọ́ rìn ò kì í ṣe kékeré. Kàrímọ́ mọ tó ń ṣe, Kàrímọ́ mọ tó ń ṣe. Mohbad wọlé lọ́ndì 13.
On the 16, wọ́n ti dé ọ̀dọ̀ ìyá Mohbad. On the kinní kan, wọ́n ti dé ọ̀dọ̀ Fẹ́mi Fálànà. On the whatever, between September yẹn, wọ́n ti dé embassy, wọ́n ti dé gbogbo ẹ̀. And you think she doesn't know? Ó mọ ohun tó ń ṣe o. Ẹ jẹ́ kí Kàrímọ́ jẹ ìyá ẹ̀ kó pẹ̀lú àwọn tí Bíbélì sọ wípé wọ́n rùn ní àgbálá ayé. Ẹ̀yin tó wá ń bá èmi ò mọ̀ o. Ọ̀la ní family court, ọ̀túnla ní coroner inquest. Wọ́n rán ni wípé ká lè máa fojú aburú o, ó a lè fojú wí àwọn tó kù. Ìdà ò ní run wá, àárín wo ò ní dàrú, àdẹ̀ ní ṣubú. Thank you so much. I don't want to say more than that. Mo nítorí tí bá dúró títí ìlú mi tó bá dé mi lọ, a máa rán gbogbo èdè sí i.
Àwa tòǹdó nìyẹn, àwa tòǹdó nìyẹn. Ah, Ìkàrímọ́, irọ́ ni o, irọ́ ni o, irọ́ ni o. Ìkàrímọ́, gbàgbé ẹ o, comfy is comfy o. Ẹ gbàgbé ẹ o, me no, I no dey play o, comfy no dey play o. Tábàrí tí mo calm down. Mummy Rich Grace, tábàrí tí mo calm down, ìgẹ́ta sí bí o, ó ní bó ṣe jẹ́ o. Ẹ má worry, ẹ̀yin ẹ má, everybody please calm down. Comfy is comfy o. Please, comfy is comfy. Àtàwọn tó ń yín mú, àtàwọn tó ń ṣe, comfy is comfy. Ṣó ti yé yín? Mo stand gidigba ní èmi. Ẹnì kan ń gbọ́dọ̀ òun lọ̀rọ̀ mi.
Mommy Comfy, mo fẹ́ bọ́lẹ̀. Thank you so much, everybody. I know every platform has just like our own little platform. So if I have disobeyed any rules of this platform, I'm very sorry. But for everything tí mo sọ concerning Karimo, I'm not taking it back. It stands still. But if I have come against any rules and regulation of this platform, ẹ má bínú. Thank you so much. I yield my mic. Thank you.
Ẹ jọ̀ọ́, èmi náà fẹ́ máa bọ́mọ mi lọ torí ọmọ mo wáyé o. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo lé o. God bless you. Thank you. I go as I am going, as also Akànní is going. Thank you so much.
Thank you so much. Come on. Thank you so much. Ẹ ṣé gan ni. Thank you, Ishtok. Thank you, Mommy Rich Grace. Thank you so much, everybody. We are who we are. So we are not shaking. We are not backing down. We are not backing down. Comfy is not backing down. Ẹ gbàgbé, ẹ gbàgbé ẹ̀. Tí mo bá gbé, èmi ni mo mọ nǹkan tí mò ń ṣe. Òun gangan mọ̀. Gbogbo àwọn tó ràn tẹ́ pé lóòótọ́ wọ́n ràn wá ni àwọn tó rán wá, dem know say bí mo ṣe calm down yẹn, no be say wọ́n ní yíyọ ẹkùn, wọ́n ní tojokọ́ tojokọ́. Èmi ni mo ó dẹ̀ yé mummy Jokem náà. Èmi àti mummy Jokem, we are in the same spirit. Thank you so much, everybody. Ẹ ó yẹ kẹ́ máa correct mi gbàgbós. Mummy Nick Aniki, àwọn ti bínú bínú, wọ́n ti bóyá wọ́n dẹ̀ ti lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, please, ẹ má bínú sí mi. Ṣẹ gbọ́? Westo, ẹ bá wa sọ̀rọ̀, ṣé wà ń bẹ̀ àbí olórí ẹbí, olórí ẹbí, ṣe ti sọ̀rọ̀ ni? Barrister Láyídé, you've not spoken o.
Yeah, I don't know if you also want to go. Let my
Okay, Westo.
All right. Good day, everyone. Let me go. Let me just say this briefly.
You're welcome,
I will not want anyone to take offense, like Westo just come up, just talking, not even greeting to anyone. It's not even. The thing is that I am going to do all the needful. Like, there is not going to be any stone that, so no stone will be left unturned. I will do the right thing at the appropriate time. But something just brought me up here. But that notwithstanding, I will still have to say thank you to everyone who have been keeping the cause of justice intact. Atẹ́gùn ti fẹ́, ìjì ti jà, àrá ti sán, but to the glory of God, kò gbé wa lọ. So I will just want to use this opportunity to say thank you all. God bless you all. I appreciate you all. On my platform, I'm going to do the needful and I'll be coming out between now and tomorrow. So let's just keep that so that people will not think Westo is not even greeting us. What kind of Westo is this? Does Westo even have sense again? Westo is still intact. I remain myself, like I said. I'll give you my slogan before I drop, but let me quickly contribute to this part of Karimo because when Auntie Karimo was up here, I tried to tell her to unblock me.
Which she promised to do. I'm still expecting her to unblock me. But there is one thing I want us to quickly understand about what she has come to do or what she's probably trying to do. It's obvious. And we do not just mix it up. Auntie Karimo has only come to come and do what I will regard as, I won't call it damage control, but I will regard it as, ẹ mọ̀, ẹ jẹ́ kí n sọ báyìí. When one life is in danger, you don't think of anyone but oneself. In the other way, in the wrong English, they will say, when your life is in danger, you don't think of anybody but yourself. You see, that is what Auntie Karimo is doing. There are a lot of dangers. Auntie Karimo fẹ́ yọra wọn pé èmi ò
Don't put auntie, don't put auntie there, please. I'm sorry. Don't put auntie. Her name is Karimo.
Èwo ni aunty?
Yorùbá ni mí now.
No, ọmọ Yorùbá wo nìyẹn? No, Karimo is Karimo. Karimo is Karimo. She's
People don't understand what these people are trying to do.
Let's do that. Even when I put Auntie Karimo, it's obvious that one can be able to read between the lines. One can be sarcastic.
Èló correct.
But the truth is, okay. For the sake of this conversation, Auntie Karimo has come to say that ìgbà ìmọ̀ tí mi ò mọ̀, when I did not know, I was trying to do that of the family, like to play the family's back, to be of a good family member.
People don't understand. We need to pamper her to see the truth from her, to speak the truth. You understand?
But when I now realize that it is not the way I think, so I need to revert and I need to reverse myself. Like all I've done, indirectly, she's telling us that she has made a lot of mistakes. But one thing that she has failed to add up is the fact that now that I have seen the light, now that I'm now realizing that there are a lot of discrepancies and a lot of things that are not clear, she would have probably come to say, "Ah, so sorry, I didn't know it's as deep as this." And those parts that concern her, the part of her sending some drug, the part of her trying to be the one advising Wunmi not to leave the family, the part of her trying to say she knows everything about what is going on, the part of her trying to say Mohbad is losing memory and so on. She would have probably come to explain why she has used all that, probably to want to deceive us or to convince us, and it will still be the same way to say she's sorry and she needs justice. This one, she just wants to say, "Èmi àti Wunmi a ti jà, we are not together again. Don't add me up to a matter. Don't put me in the game again." It's not going to work. Auntie Karimo, if you can hear, you should understand this part. That now we all understand that things are not sopping up between both of you. Notwithstanding, fine. You have made a mistake by trying to want to defend her, by trying to want to make her to go to America, to save her, to do this, to do that. You are doing all that because you don't know how deep it is, because you said it yourself that social media people know a lot, even more than the family. That's the fact. Because they will go into research, they will do a lot of findings, and they will come out with a fact. That is happening already. Don't just say now you realize and you don't want to be part. You can come out to say now you realize and you want to be part of getting like a part, just told a part to bring about justice. It will be so simple. If the only one thing you would do for us, if you cannot do everything, if only one thing you do for us, Auntie Karimo, is to compel Wunmi to clear that part of DNA, to do that DNA, to say, "Wunmi, má bà orúkọ ẹbí wa jẹ́, do this DNA and leave this part. Every other part, I'm not interested." It's okay because orò tó gbéyàwó àfa, I used to say this all the time, ó ti gbórúkọ àfa mọ́. Your family name is involved. Forget about the fact that bàbá kọ́kọ́, ìyá ló pa yín pọ̀, bàbá ò pa yín pọ̀. One way or the other, there is this same DNA between you and Wunmi. The DNA is that DNA of your mother, the mother side, I mean. You have the same womb, the same egg. Ló somehow, somehow, ló bring about the two of you through your mother's side. In a way, it is a stain to you. That stain needs to be cleared. Do that part for us. We don't want everything from you. You cannot even give us everything. It's not even possible. But if that part is where you are going to remain, let us know, Sister Wunmi. Sorry, Karimo. And to all the panelists, all commenters, all great hosts, everyone that is working to get justice. Ẹ má jẹ́ kí a wò pé ẹ Karimo should not be entertained, Karimo should not be allowed. No. As long as she will be coming up to come and give us some information, even if she's coming to lie to us, we are not daft. We can detect lies. Mommy Jokem was able to do a lot. She was able to detect a lot. The same way a lot of people will be detecting a lot. If they are not saying anything, they are not talking, you will not even know if they are trying to lie or if they want to lie. You will not even know. But when they come up, they will say the truth and they will lie. There are three things that cannot lie. Nǹkan mẹ́ta ò lè parọ́. Your voice, tó bá parọ́, your body language will not lie. If your body language is lying, definitely your don't máa ń pè kí ni ẹni pulse, pulse in communication. Your pulse will not lie, because the way at which you be digging out, splitting out your words will definitely mean that it's either you are trying to play a catch-up game or you are saying the truth. So from day one tí Aunty Karimo ti jáde, it was not easy to detect that she was lying from her voice, but the pulse was saying that she's lying. Now, everything today is now telling us that the reason why her pulse was like that initially is because she was trying to defend Wunmi, trying to say, ẹbí kan náà ni wá, kójú má ti ẹbí. Now, ojú ti ti ẹbí because ẹbí gan ò support justice. And you that you are now seeing the light, please tell her. If you cannot tell her, join those who are telling her to clear that part so that things can come back to normal for that family where you belong, sister, and for the family of Aloba, that is family of Mohbad. Things can come back to normal because this thing is affect ara ọ̀rọ̀ okùn ara ọ̀rẹ́ di ara ọ̀rọ̀ family ọ̀dọ́ yín, ara ọ̀rọ̀ family àwọn bàbá Mohbad náà. It will continue like that and it will continue to cause trauma and a lot of emotional disorder. If you want things to be normal, we have realized that you are now realizing your mistake. We are getting your message. You are passing it to us. We are accepting it. Now come back to join to say that was in the days when you were not in, seeing the light. You don't know what happened then. It's normal. Àbúrò mi náà fẹ́ pa, àbúrò mi náà descend lé lórí, àbúrò mi náà pè ní apààyàn, mi nígbà. But now o ti rí wípé àbúrò ẹ gan kò help matter. Ẹ jọ̀ọ́, kò lè tó bá yẹn. Ẹ pàbúrò yín pé à ó ti jẹ́ kí n sọ̀rọ̀ sọ, ó ti jẹ́ kí n ṣìwà wo mi mọ̀ pé nǹkan tí wọn náà ṣe tó báyìí o, wá lọ clear kíní, wá lọ clear ra o. Kò ń ṣe pé ẹ máa sọ pé I don't want to, I don't. You have to. You were part of those who were in Mohbad's life. You were once in Mohbad's life. You told us a lot about Mohbad. Ẹ ti sọ lónìí níbí báyìí. You said it today that Mohbad used to call you to say, "Ah, you don't talk to me, sister." You used to talk to Mohbad. You used to send things to him. You are his friend. Sorry, of course, you are his friend. You said it yourself. We didn't put it in your mouth. So with all this, now that you realize, it's easy to forgive. We have even forgiven you. But come and join. Don't say you don't want to or you are not part of. It's not possible. Sister Karimo, it's not possible. You are part of it. You have to clear it. It's a simple thing. Nobody will kill you for that. The worst thing you can do is to want to support somebody, and at the end of the day, you now come to say, "Ah, I made a mistake by trying to support that person. I didn't know the person I want to support does not deserve it." You have passed that message to us. We have agreed to that. We have accepted that already. So going forward, come out to tell us things you were trying to cover, why you were trying to just let this guy escape, when you were trying to call on people all over the world to want to say they want to kill your sister, and now even the same thing you said we were doing to your sister, you are now doing it back to your sister. You said we are calling her out. You are also calling her out now. You said we are trying to say things that is not correct about her. Now you are also saying things that is not correct about her. And if you are correct about her, come out. Sister Karimo is simple. It's not hard. It's a simple thing. That is that part. So I will say again, Sherry, ọ̀rọ̀ justice yóò le o. Ẹbí yẹn ló mú un le. And lára àwọn tí ó mú un le náà, I will still mention back to say, Mr. Sister Karimo, ẹ̀yin lẹ fa tó pọ̀ jù láti lẹ̀. Since day one, ẹ̀yin lẹ kọ́kọ́ jáde síta, lẹ kọ́kọ́ lọ sórí àwọn platforms, lẹ náà parọ́, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Ẹ̀yin lẹ jáde tẹ ní Mohbad ó máa ń confection rọrùn mí. It's not now you will say that you are you, the internet does not forget.
We can play all these things back to you. Ẹ̀yin lè sọ pé Mohbad kò kí ń ṣe ọkọ gidi, Wunmi ti fẹ́ lọ. You are the one that is telling Wunmi not to leave him. Don't now come to appear as if you are not in that family or you are not part of it. You are part of so many things. There are times you send drugs to Wunmi to use for the infection that she's getting from Mohbad. There are times you send drug to give Mohbad that will make her sleep. I remember there was this SOS drug, SOS thing that was mentioned in court. Adura even said it. And it was linked to you that you supplied them all these things. So why is it now that you are saying you are now realizing yourself, you have said this and that, that is, you trailer ti gbàrin ẹ̀yìn àti Wunmi kọjá, you now trying to say you are no longer part of it. Fine, you may not be part of those defending or trying to block Wunmi or trying to say Wunmi cannot attend to some things. But you are part before, but now that you realize you don't want to be part again, then you should, in a way, say things that will bring about this justice. It's not as if that those who are calling for justice doesn't know what to do. Just that only God know who and who are those people that are using the almighty power from somewhere we will know, some authority where we are still trying to unravel, to unbundle. Those who are using the power just to be preventing this lady, please, and it cannot last. It's just a psychophancy. It cannot last the test of time. So on this, I will just say that let us not discourage having her. Let us not discourage her from coming to say one or two things, because even from what she said today, it's still obvious that she's part of that family, she's part of the process. She has contribution in all of this. And if we are not bringing her up, we won't know all this. A lè gbé inú mọ kinní kan ìgbín o. A lè tóyún mọ kinní kan karahun ìgbín mi mọ Yorùbá yẹn sọ o. But we still need to bring her up to ask her question, to make her talk, so that she will know that we are not just calling her to come and say one or two. So that I will stop for now. And I will appreciate you, especially Sister Comfort, because I think for over how many months ago that I've not talked on the internet, I only go about, trying to put comments around. And today, I'm hearing my voice, trying to gather myself together. I did that on the Brother Latis platform earlier, and I will still try as much as possible to go to few other platforms too, to appreciate the fact that they are upholding the justice and they are not allowing the cause of justice to die. Thank you. God bless you. I really appreciate that.
Thank you so much. Thank you so much, Westo, for that wonderful submission.
We love you, Westo.
Thank you so much.
We love you so much.
Still going to be no retreat, no surrender. And for those who have missed my voice,
We love you.
We love you and we miss you a lot.
so that you can know that Westo is not clone.
Yes,
So you can know it is not a clone Westo. I used to tell you, I am Westo Adekunle Adejumo Ọlálékan Abíọ́dún Àdìsá Ọ̀kànláwọ̀n. Gúdúgúdú kan gúdú àrá kan gúdú ọkùnrin ogun nínú àwọn àwọn Yorùbá. Bàbá ìmọ̀ sàkárì sáré sáré. Only five. In fact, no retreat, no surrender. Let's meet between now and tomorrow evening. I'm going to come on my pay. But till then, I love you. Thank you. God bless you.
Thank you so much, Westo. Thank you so much. Welcome, welcome, welcome back. Barrister Olaide, are you there?
Yeah.
Barrister Olaide, okay, welcome.
Yeah, I'm here. I do have a few things to say. Thank you so much, Tutor Comfy, and everyone on the panel. People have said what I might want to say, but again, I need to let Karimo know that we have not forgotten. And as I said, public opinion is still on Baba that he quickly buried Mohbad. And she was the one that made that opinion known to the world that she was begging this man for 8 hours. And recall when Baba spoke on Bukky Jesse for the first time around November, I think, Baba said, "Mi ò tí bá yálà yá ẹ̀ sọ̀rọ̀ rí." I'm quoting Baba Mohbad. Mi ò mọ yálà yá ẹ̀ rí, mi ò rí rí. When that man said that, Karimo lè sọ fún mi pé òun ò gbọ́n bàbá yẹn sọ bẹ́ẹ̀.
What was the action when that man said that? Bàbá ní mi ò mọ̀ yálà ìyá ẹ̀ rí sẹ́, Karimo dẹ̀ ń gbọ́n wọn mọ̀ yálà ìyá ẹ̀ rí. Joseph Aloba does not know you. You are apologizing for yourself. Nobody, we are not accepting your apology until you go to social media, X, Twitter, Instagram, and tell the world you never spoke to that man. And he didn't know anything about burying. Because I was in the comment section when she was talking to someone, come out a bury Mohbad. My question would have been to her, because if I ask her a question, 1 second, no man drop me. Because we look at time, time, come out time on all these things. Baba said he got there by 9 p.m. Around 12 midnight, they were already in the police station when they wanted to get police report. At 11:54 p.m. Nigerian time, this lady was already typing. She already posted her first Instagram post at about 11:54 p.m. Karimo tó bá ń gbọ́ bèèlọ́ her first post, time ló posted. She posted 11:54 p.m. And you are now saying you were calling them back to back, not to bury. When at that point in time that you claim you were calling, Baba was in police station demanding for police report. We are not dumb, man. Come on. I want deep the time and evidences that are in public space. And you need to go back and tell your sister that in Baulo post the first ever post on Instagram on the 12th of September. She did that post 11:54 p.m. Nigerian time. It's in public. Kò ẹ lè erase it. So now you now go back and tell your daddy Freeze, tell him, wá ṣe paid post ni, paid post. You need to go Facebook Live, X Live, that you never spoke to that man. And the man never tried to bury that boy that day. Without that, no, forgive me. I don't know what Westo was talking about. And Westo Joel, all those I don't know for you, I don't get it. I don't mate, peace. So all these, no, she's not forgiving. I can never. Because the thing that we are doing, we are trying to correct the nonsense narrative about Joseph Aloba, against Joseph Aloba. I will not take it. I won't take it. We all know you come for him, I come for you. I won't forgive you. Mr. Yoruba forgive it, but me, I won't. Because the things that we are doing, damage, these people say people call it damage control. It's not damage control. You are correcting the right narrative about what happened on the 12th. What happened on the 12th is very key to people trying to nail that man.
It was too much.
The police never said anything that happened on the 11th. They only said 12th. And that's why we are here today. She needs to come clean. She's not clean. It's not a must for her to come to TikTok host. No. You can go to the place you went to go and grant a face interview. You can go there and do whatever you want to do.
You're right.
And you said we're already discussing what might have killed Mohbad. Thank you so much. Yeah. Because we are not dumb. And tell your sister, DNA is a must. We are having DNA hearing tomorrow. Ó máa ṣe DNA yẹn, and we are not burying Mohbad. No DNA, no burial. We are standing on this. I won't be gagged. I won't be cajoled with social media frenzy. You know when you are calling Josie Josie on Instagram, tó ń pe orúkọ Westo àti Arifa, you were calling their names, and I see no reason why Westo is doing this. Honestly, you are starting calling Westo and Arifa, and they were later, one of them was later arrested. I could have said you were the one that arrested them because you were calling their name on Instagram. What are we talking about here? So please, you are not forgiven. I take that back from Westo. Nobody will forgive you because now we will fight for that. It's not possible. You are not forgiven here. On this TikTok, you are not. As far as I'm concerned, we will never forgive you for the damage you did on Joseph Aloba. Because I see some people within our own camp trying to say nonsense about this man. You are still trying to manage what your sister's team are doing, and our own people are trying to attack this same man and asking some. There's one stupid woman writing nonsense question about Mohbad 3 days ago on her page. Are you mad? You won't take it. And thank you so much, my ordinary Senator Ishtok, for what you did. There's no need to apologize or anything. You did the right thing, and I'll stand with you.
Stand with anybody. And I'm with anyone that is standing with Joseph Aloba. You're my friend, you're my party. We are cool. If you know you are digressing, I leave it behind. You are not on the moving train. Bàbá ń wá ní tó pa ọmọ in-law ẹ̀, and you are saying you are not interested in justice anymore. There's no point to be having a conversation with anybody. If the man is saying he's still seeking for justice, and you are saying, come forgive kini kan kini kan, you are not looking for justice anymore. We are not on the same page. You are not looking on the same page. Go to the neutral people. Go and be having life with them. That's what we are standing for. No justice, no peace, no DNA, no burial. We are awaiting our autopsy results, and we're going to get the results. It's going to be a shocker, definitely. We're going to go deeper, deeper autopsy, and we're going to know what came about. Not the nonsense the Lagos State government gives to us. No justice, no peace. No DNA, no burial.
Thank you, everybody.
DNA is
Thank you, Mr. Lade. Before the next speaker, quickly, before the next speaker, Auntie Karimo, ẹ má ṣì mí gbọ́ o, don't get me wrong o. We are not forgiving you until we get justice o. The forgiveness we can only forgive you is if you wish to join the people calling for justice, not the one defending the undefendable. So please, no forgiveness until we get justice. And Auntie Karimo,
Please, I want to bring some set of people up.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ Madam Comfy, ẹ má gbé Kàrímọ́ sókè mọ́. Mo rí comment section tó ní kẹgbọ́n sókè, ẹ má gbé sókè mọ́.
Please, I want to bring some people up. Okay. I want to bring some
She wants to come, let her come so that she can clear herself.
Ẹ jẹ́ n sáré sọ, Westo, welcome back. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìbò ìṣọ́ àti ààbò lórí ẹ̀.
Thank you.
Moving forward, please be watchful
No problem.
Let her come.
and be careful, extra careful with people you associate with.
I know.
That is ọ̀rọ̀ àgbà ni mo sọ fún ẹ̀yẹ mi ní fọ́ jù bẹ́ẹ̀ lọ mọ́.
I know, I understand. Loud and clear. God bless you, ma. Thank you.
So I'm happy you are back.
All
Then Prime Boy.
Yes, and Nene, we'll talk better. God bless you. Let's go. Bye for now.
Prime Boy wà ń bí báyìí. Prime Boy.
Ah, ọmọ ọmọ líle.
Mo fẹ́ bi ẹ́ ní question concerning the nurse. Will you be able to answer me?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, dúró ná, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ dúró ná, ẹ jọ̀ọ́.
Please, I need to say something. Mommy Comfy, honestly, I love you so much, but I'm disappointed at you today.
Why?
I must register my. Who is Karimo that you bringing us down as if you bringing children down?
No, people should not think about that.
No, now it's very, very wrong.
Don't think it like that. We are trying to We are trying to
Karimo is controlling you. Ma, sorry,
No, no,
We are trying to
let me just finish, ma.
She's not. She's not controlling me.
Let me just, I will drop, ma.
I know what.
If you don't allow me to talk, I will drop.
I know, don't drop.
You drop me twice
She's sorry, sir.
because Karimo commanded you to drop me and you drop me twice.
No. Karimo is a criminal.
Westo was here, is here, and yes, was here, and he's still here now. I believe he can attest to this. Westo also was dropped for what? If you even drop me, no problem. But these are some people that they put in their best in this justice.
We are trying to see hear the truth from her.
No, Westo is network dropped him.
Ma, please let me just finish. Let me just finish. And you muted the comment section again because these are the comment section that will help you. You know, by the time they start typing, when you are making errors, they will start typing. It will help you. It is your platform. Don't allow anybody to bring your platform down. You muted the ṣé oògùn yẹn ṣe bó ṣe wá ṣiṣẹ́ yẹn ni? Ah, you muted where we help you again to regain your strength. You muted them again. Ah, and everybody they brought on platform, they were just there romancing her. May I meet Lagata on, oh, he's even here, thank God. Lagata was busy romancing. Ah, ah. Say we go talk now, we go talk now. Eh?
Oh, no, no, no. This is a very big disappointment, honestly. Big one. We will talk now. Romancing criminal.
No, sometimes you need to romance criminal to get the truth.
Please, I just to register my own, anger that is not Is uncalled for.
Overseas people, they don't beat criminal. They romance criminal. You understand? They romance them to get the truth.
You ask her a question and he say, "Please, I don't want to do the." You say, "I don't want to. I don't need people. I don't need people. If you want to bring people out, who is she? Drop her." Somebody that is looking for fame. She want to come up again.
No, she's not looking for fame. We get the way we should get
Anti-justice, they rubbish her. She's nobody again.
Ẹ jọ̀ọ́, má bínú, Mummy Yétúndé, ẹ jọ̀ọ́, ṣé mo fẹ́ gbé àwọn èèyàn bọ́lẹ̀. Mummy Yétúndé, ẹ jọ̀ọ́, ẹ yá wa ní space yín. Thank you, ma.
No problem.
No, it's okay. I will just drop.
Ọmọ tó bá gbé ẹ sókè, tó bá insult àwọn èèyàn bí báyìí, èmi fún ara mi máa rán ẹ sílé ni o. Má insult anybody tó bá gbé ẹ sókè, torí oníkọ́ gbé ẹ sókè pé o wá fún peace. Tó bá insult anybody, bí mo ṣe calm tó, èmi náà mi kì í ṣe pé kò gbà lórí mi o. If they bring you up and you insulted anybody.
Ẹ má gbé Kàrímọ́ sókè bí o. Mummy Comfy, ẹ má gbé Kàrímọ́ sí òkè níbí, mo fi Ọlọ́run bẹ̀ yín o.
Muna hear her out.
Kẹ́ni tó sọ̀rọ̀ máa sọ̀rọ̀ lọ.
If we did not hear this person out, what's the name of
Nǹkan tí mo fẹ́ sọ, ẹ má jẹ́ ká tún blame Madam Comfy mọ́. Nǹkan tó ṣe ó dáa. Yes, èmi rí nǹkan mẹ́ta dìmú bẹ́ẹ̀ o. I'm not talking about another person. Tí mo dẹ̀ mọ̀ pé àwọn nǹkan tí mo lè analyse lé lórí ni. So Prime Boy, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ and if you can answer it, fine. If no, let us know. Nurse, wọ́n ní ó ṣì wà ní police custody. How true is that? Because mo gbọ́ pé ẹ máa lọ ń sign, ẹ máa ń sign every Tuesday ní court. Prime Boy, are you there? Prime Boy. Ṣé o sí ń bẹ̀ ni? I'm talking to you, Prime Boy. Can you unmute yourself? I'm asking you a question.
Madam, take it easy now.
Ó lè ti drop phone, bóyá ó drop phone.
Ẹ̀kọ́ drop ẹ̀ bọ́lẹ̀ gbà yẹn, kí ni essence of staying on the panel? Because that is the only
And do you know whether he's in the toilet or he's taking his bath?
Interesting question tí mo dẹ̀ need láti mọ̀ nípa ìlú.
Mummy Tókẹ́, Ẹ jọ̀ọ́, ẹ má bínú wa, ṣe lè sáré fún mi one minute máa jọ tó lọ. Ẹ jọ̀ọ́, good afternoon, everyone. I just want to make a clarification. Number one, obviously, if anybody or anything is happening in justice for Mohbad and the people that are in justice for real does not or does not gel with them, there's no point for us fighting or dwelling on it. There are reasons for everything in life. So you understand? Number one, I've never spoken to Karimo in private or anything like that. So me coming up to ask questions, and obviously somebody said I'm massaging her ego or I'm whatever. Okay, if it gets wrong or comes wrong to you, but you not me, oh, then I'll put sorry for that for the sake of justice for Mohbad and for peace. But look, there are reasons for everything in life. Just because it does not gel with you or because you don't know anything to as reason why that thing happened shouldn't make you to conclude. Coming up, throwing shades, shouting, ranting like something else, it's not what we need. You understand? It's not what we need. If you have any issues with what I did just today, come to my private and speak to me and ask for clearance or for reason why I decided to do that.
Lagata is okay. Lagata is okay.
No, mo kàn fẹ́ Mo kàn fẹ́ apologize fún àwọn tó bá come across in the wrong way.
Please don't let that voice, don't raise that voice, please.
Okay, so ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa fi gbogbo ara wa passionate, la wa stressed, la wa worried about this justice for Mohbad. So if there are certain things, ìwọ lè máa rí bí èmi ṣe rí, èmi lè máa rí bí ìwọ ṣe rí. Ṣé you understand? And we all have different field, we all have different whatever. But tó bá come across Sí yín in a different way, tẹ́ fi ń rò pé, ah, white Lagata yẹn ń ṣe nǹkan báyìí. Gẹ́gẹ́ bí mummy Jókè náà ṣe sọ lẹ́ǹkan, kò ń ṣe oògùn, kò dẹ́ ṣe pé bóyá èèyàn kan ń control ẹnìkankan or whatsoever. Bá a ṣe máa rí justice yá, àmọ́ ibi tó lè gbà wá, àmọ́ nǹkan tó lè sọ. Ẹ gbọ́, ẹ read between the lines àwọn nǹkan tá a sọ at advice èèyàn give, bó ṣe lè help the justice as well. But nǹkan yẹn kan lè rí dìmú bẹ́ẹ̀. Ẹ ká jọ try ká ní understanding nípa ara wa. So tó bá come across to you in a whatever way, ẹ má bínú o. Justice for Mohbad náà làjọ ń fight fún. Ẹ lè má rí bí èmi ṣe rí, èmi lè má rí bẹ́yìn ṣe rí. One love ni o. Ẹ má yẹ kó dábì gbàtẹ́ pé wọ́n lo nǹkan láti fi darí wọn rú again, torí mo ti rí comment section lọ́tún lọ́sì.
That it's okay, it's okay.
Ẹ jọ, ẹ má bínú o. Justice for Mohbad o. Thank you.
Please, can I just say something? Me, I want to go down because I
Ẹ jọ̀ọ́, jẹ́ kó lórí ẹbí sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, jẹ́ kó lórí ẹbí sọ̀rọ̀. Wọ́n ti mọ̀ bí látẹ̀kùn.
Yeah.
Mi ò mú ti sọ̀rọ̀. Yes and amen. Mo kí gbogbo ẹ̀yin panelist, mo dẹ̀ kí ẹ̀yin comment section náà as well. A kú àtàárọ̀, a dẹ̀ kú ọ̀rọ̀ èèyàn, a ní fi orílẹ̀ san fúnra wa, a dẹ̀ ní fi gbà. Mo ti sọ̀rọ̀ tí máa sọ. Ó kàn dùn mí bí Kàrímọ́ ṣe wá bíbá yìí tó tẹ̀ wá gìrìgìrì tó dẹ̀ lọ. Tó bá wá rẹ̀ next time, kò ní fara rẹ̀ lọ. Ó ti yé yín. So nǹkan tẹ́mi kàn máa sọ nìyẹn. Mo ti kí gbogbo ẹ̀. Mo rí iṣẹ́ tí takuntakun tẹ̀yìn panelist ń ṣe látàárọ̀. Ọlá pé mo wà nínú studio ń bí báyìí, ẹ ṣáà mọ̀, ẹ rí i pé voice mi ti yàtọ̀. Kẹ́ ẹ máa jó, kẹ́ ẹ máa rè dí lọ. Àwa ní creator. Mo busy ń bì ní, so ẹ máa sọ̀rọ̀ lọ. Mo gbádùn yín, ẹ ṣe.
Pé everyone was aggressive and saying all kind of stuff and all that. Ṣé get? So if there is a need for DNA during the investigation, they should go for it. Since the cause of death is not ascertained, if there is a need for it, let them go for it.
Have you in any way, since the beginning of this justice, have you in any way asked Wunmi, sorry to use the word because I don't want to hear that name.
I see, can you ask me question?
Wait, wait.
If you can please ask me question pertaining to Baba or something.
You know why I don't want to be going so far about Baba?
Orúkọ yẹn, Ṣẹrẹ́ ni tó ń jẹ́ orúkọ yẹn, ọ̀sán àtòyìn lèmi àti ẹ̀, ìfẹ́ gbọ́ orúkọ yẹn. Ṣé get? Please.
So can you ask question about Iya Mohbad, not
Please, yeah, we are particular about what killed Mohbad. We are not particular about Baba here. If you cannot answer anything related to what killed Mohbad, then we don't need that.
Mommy Mole, why are you attacking me? Why?
I have to attack you because you are not giving any reasonable question, no reasonable answer.
Calm down now. Westo is handling this thing peacefully.
What are you saying?
Question about
Why, what is all this? Why are
Ẹni sùúrù now. Ẹ jẹ́ ká calm down. Westo is handling this thing perfectly.
We are doing justice for Mohbad. This is irrelevant.
You guys that brought me here.
Mummy Mọ́lẹ̀, Mummy Mọ́lẹ̀, Mummy Mọ́lẹ̀,
It is irrelevant. Kí ló wá ṣe bí báyìí?
Madam Comfy, ẹ kú ètò.
Mummy Mọ́lẹ̀, Mummy Mọ́lẹ̀, Mummy Mọ́lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Go away. You are not justice for Mohbad. And you don't for justice.